Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Káàró odò àsùn kí lára ilé wa mu. Ẹ ti pẹ́ jù, kí ló ṣẹlẹ̀ gangan?
Lóògùn ọ̀fẹ́ ẹ, nígbà tá a débẹ̀, gbogbo àyíká òun pátápátá la wò á tètè rí o.
Ẹ ṣùgbọ́n kété tá a fẹ́ kúrò bẹ́ẹ̀ báyìí, òun la rí tọ́ wọlé. Sẹ́ẹ̀rí bí a ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà nulẹ̀ báyìí.
Tí ń túmọ̀ sí kó dé bá yín bẹ̀ kẹ́ tó kú o.
Bẹ́ẹ̀ ni, olúwa mi.
Ọ̀dà ẹ̀.
Mo bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ àlọ́ dáná yá wọn.
A kì í tọ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ tọ́ bẹ́ẹ̀. Bí èèyàn bá tọ́ bẹ́ẹ̀ ní tí ò dáa ni. Yẹ kọjọ́ bọ́jọ́ bá ti bora, bọ́jọ́ bá bora, tí ọ̀sán bá lọ látò dáná yá wọn.
Ẹ olúwa mi, ẹ bẹ́ẹ̀ bá wá tá a bá wá lọ lọ́sàn-án náà, tá a lọ dáná yá wọn, ta ló fẹ́ mú yín sí i? Ẹ já lọ.
Adigbọ́nàkú nìyí, bàbá ta ló tó gbéná wojú ẹkùn láì ṣàwọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, èmi lọ sóògùn, ó sóògùn ṣé múnimúni, ó sóògùn títí ń bẹ́wẹ́ sọ̀rọ̀gùn nínú oko, kò sẹ́ni tí ó mú wa sí. Ilẹ̀ bá ti sú, à dáná yá wọn. Ẹ̀yin ẹ já lọ.
Ẹ wò, ẹ̀gbọ́n mi, kò sóúnjẹ kankan tẹ́ máa jẹ́ ńlé o.
Àkọ́kẹ́, irú ọ̀rọ̀ wo nu? Kò sóúnjẹ tí ń jẹ. Ọbẹ̀ tó ṣe sílé ńkọ́?
Ó ti kan, èmi sì ti dànù.
Ọbẹ̀ kan, ìwọ sì ti dànù. Nígbà tó bẹ̀ wá kan tí wọ́n dànù, ṣé wò mọ̀ pé mi ò jẹun lálẹ́ yìí?
Kò sí o, àfi tẹ́ bá máa mu gàrí. Ṣé máa mu gàrí?
Kémi ò mu gàrí, kémi ò mu gàrí, kí wọ́n mọ̀ lálàá pé mo lúwẹ̀ẹ́ lódò lóru, kí wọ́n lárú àlábàhùn. Wò ó lọ wo oúnjẹ fẹ́mi ni, gbogbo ibi tó bá gbà kó wo oúnjẹ lọ fẹ́mi ni.
Kò sí nǹkan tẹ́ lè jẹ́ nínú ilé jàre. Ẹ lọ pé ìyàwó yín ẹ wà kó máa kó bọ̀ nílé, kó lè máa bá yín dáná. Ṣé mi jẹ́ ìyàwó yín ni? Kí ló tẹ́ fẹ́ máa ní mí lára?
Ṣé èmi ló ń sọ̀rọ̀ sí lẹ́nu rẹ̀, Àkọ́kẹ́? Kémi lọ rè pé ìyàwó tèmi ẹ ẹlẹ́nu múmú aláyàbí gbẹ bí ọbẹ̀ rẹ̀ lé.
Ẹ ṣe.
Lọ́rọ̀ ìwé oúnjẹ fún mi jàre.
Bí ṣe ń lọ ìtí bá rí bí ìdẹ̀ rí, kò sóúnjẹ tẹ́ máa jẹ nìyẹn.
Kò sí oúnjẹ tẹ́mi ó jẹ, kò sí oúnjẹ tẹ́ tí o bá ti róúnjẹ mọ́ wálé ní tí wọ́n sọnù, tó o bá ti róúnjẹ mọ́ wálé.
Ẹ jẹ́ lọ mu gàrí ọkẹ́ mu mi.
Ó mu gàrí.
Ẹ kò kú dànù.
Gbẹ́nu rẹ sọ̀hún, ó lọ sí àyà rẹ nu ló gbẹ láyà bí nǹkan tí mo mọ̀ tí n gbọ́dọ̀ sọ. Kémi lọ rí mu gàrí, mo mú. Àkọ́kẹ́.
Alágbàgbàlà ojú ọtí ọ̀gángan níjà ejò kùnà nílé ìgbín. Bàbá bẹ́bẹ́ go, bàbá bẹ̀bẹ̀ go, bàbá bẹ̀gò ní kúnlẹ̀ gbogbogbò nílé ká. Àkọ́kẹ́jà ọtí họ ọhọ ó yẹ gbọ́ báyìí, gbọ́ báyìí, gbọ́ báyìí. Ẹ wọ̀ gbẹ́rẹ́ gbogbo bí kíbi tó bá wà ní kẹ́ ẹ wá kíkẹ́ ẹ pa alápá kú dánúdánú ọmọ mi. Tèmi lóṣoògùn, oṣoògùn ṣe múnimúni, oṣoògùn tí tó ń gbé wọ́n ṣe orogún nínú oko. Eré ni mo sá kí n tó mọ fọ́dá, mo jìyà jìyà kí n tó mọ ògùn. Ẹ jẹ́ kí sàníyà.
Àlàbí, kí ló ṣẹlẹ̀? Ṣógun wọ̀lú ni?
Ogun wọ̀lú o, ilé yín gangan lógún wọ̀ o. Àwọn èèyàn ṣe lọ́kàn yìnbọn tako tako, wọ́n yìnbọn.
Ọgbọ́dọ̀ lọ, ọgbọ́dọ̀ lọ, ọgbọ́dọ̀ lọ.
N ò tó rábà fi o. Èmi ò tó rábà fi sẹ́ o. Ọba o, ọba, ọba yé ọba. Èmi ò tó rábà fi yé. Mi ò tó rábà fi o. Ọba aládé. Mo sún mọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
Bá ó pẹ́ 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 o kò fẹ́wù parí. Mo sún bàbá o, níwọ̀n ẹgbẹ̀je, ó jìnnà sábà o, níwọ̀n ẹgbẹ̀fà. Yé bàbá ó pẹ́ pẹ́ o, kò fẹ́wù parí. Adé orí la fi ń mọba, la fi ń mọba, ọba aládé. Ìlẹ̀kẹ̀ la fi ń mọ̀jòyè, la fi ń mọ̀jòyè, la fi ń.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Adé orí la fi ń mọba o, la fi ń mọba o, ọba aládé.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Ara mi le. Ó le, ó le, ó le. Báwo ni iṣẹ́? Iṣẹ́. Àdúpẹ́, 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 àdúpẹ́. Ẹ ǹlẹ́. Oúnjẹ yín kí n gbé wá. Àgbo mi. Àìná, Àìná, ìwọ dà wo àgbo tí mo gbélé ná bá ń wò kó mọ̀rù paná.
Àgbo èmi máa ti sọ.
Kí ló dé tó sọ?
Nígbà tí ebi ń pa mí, mo ti gbé iṣu lé náà.
Ìwọ gbéṣu léná lórí àrò tí mo gbé àgbo léná sí. Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ó sì máa ìlera mi. Àgbo tí mo gbé lérí iná, mo àrò ó wá, mo wá, ó sọ̀ kalẹ̀, ó wá lóhun iṣu, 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 ó fẹ́ jẹ iṣu.
Bá mi, nígbà tí ebi ń pa mí, ebi, èmi náà mo fẹ́ jẹun, mo gbé iṣu, mo gbé sórí iná pé kí èmi náà lè jẹun láàárọ̀. Àmàlà lójoojúmọ́, àmàlà láàárọ̀, àmàlà lọ́sàn-án, àmàlà lálẹ́.
Bá mi. Ó ti tó, ó ti tó, ó tó, ẹ filẹ̀. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Má jẹ́ kọ́ ọmọ yìí, má jẹ́ ó pa àwa méjèèjì o.
Adétọ́lá, ṣé o mọ̀ pé gbogbo nǹkan tí mo máa ń sọ fún ẹ rí pé kó o máa ṣe sùúrù?
Kí ni mo tún ṣe?
Gẹ́lẹ́ tó lọ tán lánàá báyìí lolùkọ́ bá dé. Ló bá jáwèé pàtì, ló ní kí gbogbo wa máa kọ orúkọ wa lẹ̀. Tíwọ náà dẹ̀ mọ̀ wípé àsìkò ìdánwò wa ti dé tán.
Ṣé ń ṣe pé ìwé tó já tó ló kọ orúkọ sí yẹn? Kí ló fẹ́ fi ṣe?
Èmi ò mọ̀ o.
Àmọ́ kò séwu lóko àfigèrè àparò. Ó dá èmi lójú. Ó dẹ̀ tún yé èmi yéké. Nítorí pé kíni, mo ka ìwé mi, mo kàwé débi wípé tó bá dijọ́ ìdánwò mi ò lè fìdí rẹmi. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Ẹ wá, ṣásìkò tó yẹ kó dé nìyẹn. Wà tí ìgbà tá a ti dúró dè títí títí tí ó wá bọ̀, ó wá ń jáwèé. Kó kọjá ìwé, kó lọ já ewé lórí igi, kó já pàtì báyìí. A máa retí ń jọ̀dánwò, a fojú kanra wa ń bẹ̀.
Ẹ ṣáà máa ṣe sùúrù díẹ̀díẹ̀, ìwọ̀nba ìwọ̀ntúnwọ̀nsì.
Péjú, mo ti gbọ́, kí ni nǹkan tó fẹ́ jẹ?
N tí ì jẹ nǹkan kan báyìí o.
Kí ló dé?
Ibi tá a fẹ́ lọ ńkọ́?
Ayé ọ̀rọ̀ tó kọ́ yẹ kó kọ́kọ́ sọ nìyẹn, kó tó wá máa fòkú ọ̀rọ̀ síwájú.
Òkú ọ̀rọ̀ bíi ti báwo? Ààyè gangan ni mo kọ́kọ́ sọ, ìwọ ló ń sọ òkú ọ̀rọ̀ ń sìn.
A ní ó gbàgbé ìyún, mo ti kàwé mi ó yanrantí.
Ẹ èmi á ṣáà máa sọ tèmi.
Mọ́ rọra o, rọra ọkọ mi. Ǹlẹ́. Kí ló mú ọ?
Ọrùn mi kì ń sàn mi.
Ọrùn ẹ kì. Pẹ̀lẹ́ ọkọ mi. Wo bóyá kó gbé kélẹ̀ náà kó tiẹ̀ sinmi. Tó bá dẹ̀ yá, wàá máa kàn yìí tó kù. Sinmi, sinmi ọkọ mi.
Kó sinmi síbo, kó sinmi síbo. Ta ló fẹ́ bá pọ̀n yín tó kù? Ẹni tó lọ́hùn ò gbéjòkó fún lọ́rọ̀ ẹni tó fẹ́ máa nọ̀sẹ̀. Ṣé mi ò fẹ́ bá pọn mi? Ìyá kéré ní tó bìlò, èmi fẹ́ bá ṣe gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe. Ẹ wò, kó lọ pọn mi fẹ́mi o. Torí ẹ̀yin lẹ mọ ọmọ tẹbí tẹ̀ ń sọ pé kó sinmi. Ta ló fẹ́ bá pọn mi? Ta ló fẹ́ bá pọn mi? Kó lọ ṣe gbogbo iṣẹ́ fún mi. Ẹ bẹ̀rẹ̀ ayín, kó lọ ṣe iṣẹ́ fún mi. Kó sinmi, ìyá tó bímọ.
Wo wá máa tọ́ ewédú, jẹ́ kémi lọ bẹ́ẹ̀ pọ̀n tó kù. Bí wọn náà ló lọ́rùn ẹ̀ kì í ní sí ṣe bí káṣá àti pọn mi ni. Kó wá máa tọ́ ewédú.
Ní kò jókòó.
Wọ́n wá máa tọ́ ewédú. Ṣe bí káṣá àti pọn mi ni. Mọ́ṣùkà wá. Mọ́ṣùkà wá.
Ẹni tó bímọ, àwọn òǹṣàbíamọ.
Ẹ má bínú o.
Ó jókòó.
Ẹ má bínú.
Ìlọrí kúṣẹ́ o, dákun kọ́ ọ là wẹ́wẹ́ ni o, àwọn tó ọ là lánàá wọ́n ti tóbi jù. Igi tó ọ là lánàá, igi tó ọ là lánàá wọ́n ti tóbi jù. Ní báyìí kò kéré. Ẹ àmọ́ mọ́jọ òórùn o, mọ́jọ òórùn, bó bá rún kò ní pójú owó o, àmọ́ kọ́ tínrín kémi náà lè rí ìta. Dákun mọ́jọ ò tóbi jù o. Owó iná ni owó ti jàrá bẹ́ẹ̀ mi rẹ̀ jù sọ́wọ́ àná ẹ̀yìn fún papọ̀ mọ́tò ni n kò pọ̀ ni. N kò pọ̀, n kò pọ̀. Ẹ̀yin tẹ́ ẹ lọ́rùn, dákun bá ń lagi mi kó tẹ́ mi lọ́rùn o. Wẹ́wẹ́wẹ́ kọ́ mọ́rùn o, kọ́ mọ́ tóbi jù, kọ́ wẹ́rẹ́. O ṣeun, ń bọ̀ yáwọ́ sí o, mọ́ pẹ́ ń bẹ́ o.
Yẹtí yìí dẹ̀ dáa o. Ó dáa, ó dáa, ó dáa.
Yẹlé náà.
Eléyìí náà dẹ̀ tún wá dáa o. Mo tiẹ̀ náṣọ kan létí báwọ̀ sí báyìí rẹ́gí ló máa ṣe.
Ṣùgbọ́n yìí wọ́n jù yìí lọ.
Ẹ dé o, èló wá ni?
Pọ́n 5 ni. Pọ́n 5 ni, ó sàrí pó dáa jù yìí lọ.
Mi ò lè rà, mi ò lè rà o.
Pọ́n 5 ni ìyá ọkọ mi bá ń rà ó rí.
Ó ti wọ́n jù, ó ti wọ́n jù.
Pọ́n 5 ni kò ilé òun ilé wọn pọ́n 5.
Fi eléyìí lẹ̀, mo ti mélèé náà ṣùgbọ́n mi ò lè rà ní pọ́n 5 tó san, ó ti wọ́n jù.
Pọ́n 5 ni ìyá ọkọ mi bá ń rà.
Mi ò lè rà.
Rádékẹ́ oníyẹrí etí.
Ọ̀rẹ́ mi.
Ó mọ̀ dàbí ẹni pé o ti lọ́jà tuntun.
Ó dàbí kan, mo ti ní ni.
Ọ̀rẹ́ mi wò ó, àwọn eléyìí náà, ìyẹn náà sí. Ó dáa, mú yẹn.
Àmọ́ omi ẹ̀kọ́ àtẹ̀kọ́, ẹ̀kọ́ náà ní í ṣe. Gbogbo ilé tèmi ń wo ìpáǹdà ni tí ò rí ni ọ̀rẹ́ mi, pàǹdà rèé.
Àìná.
Pàǹdà ni ìjà sòótọ́ ọ̀rọ̀. Rádékẹ́, tó bá tiẹ̀ wá ta yẹrí, ó ò ṣe lọ síbi tí wọ́n ti ń ta yẹrí tí wọ́n fi wúrà gidi ṣe. Àwọn tó ta dáadáa tó jiná. Pàǹdà ni gbogbo eléyìí ọ̀rẹ́ mi. Ṣé ò rí ni pàǹdà ni, pàǹdà ni.
Àwọn eléyìí náà dáa, àìná wọn dáa.
Eléyìí
wo ọwọ́ rẹ wá.
Kí ni èmi? Kémi lo eléyìí, èmi odidi ara mi fúnra mi kí n lo eléyìí, Ọlọ́run má jẹ́ kí n bá wọn lo pàǹdà.
Yà fún mi, pàǹdà lélẹ̀. Pàǹdà rèé.
Ṣé kí wàá ṣe pàǹdà?
Dákun èèyàn gidi. Bọ́bìn tí èlò ló ló san.
Ọ̀rẹ́ mi wò, a máa ríra.
Dákun mọ́tò kùtà sọ̀rọ̀ ajé mi. Èló ló fẹ́ san?
Má tí ì lọ. Wá wọ́n wò ó sì ní pa.
Rádékẹ́, Rádékẹ́.
Àìná.
Èló ló ló san ìyan re?
Èmi ò lè sọ iye tó ní kí n san yẹn o, ó ti wọ́n jù o.
Èló ló ló san? Pọ̀ 5 ni.
Ní kí ni? Ṣèbọn gbogbo àtọ́rẹ̀ mi sọ pé pàǹdà ni gbogbo ọjà rẹ. Ẹ pàǹdà ni.
Pàǹdà lélẹ̀. Bó bàrà ni ó kó bó ṣe ń ṣe ọ lọ.
Ló wá fi gún mi lọ́wọ́. Ẹni tó ní pàǹdà ló ń tà kò parọ́.
Ẹ kó bó ṣe ń ṣe yín lọ.
Ó ní pàǹdà.
Ẹ ṣeun.
Kò sátora nínú òrì tẹ̀ fi ń wọ ẹsẹ̀ mi.
Olórí, atóra ti wà nínú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Á jẹ́ pé atóra yẹn ò tó ni. Bátora bá wà nú ẹ̀ tó dùn dáadáa, ó yẹ kí n ti mọ̀ ọ́ lára wípé atóra wà nú ẹ̀. Kẹ́ ẹ̀ ya bu atóra sí i, kẹ́ ẹ̀ tó tún lò fún mi gbà mí. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ó dà mà.
Ọrùn ẹsẹ̀, ọrùn ẹsẹ̀.
Ọkọ mi, kí ló ṣe ẹ́? Kí ló dé tó fajú ro?
Ṣé bí kábíyèsí ni mo dẹ̀ lọ bá wọn, mo dẹ̀ ní pé.
Gbogbo aṣọ kọ́ lèèyàn sá lóòrùn. Ẹ wò, ẹ̀yin ẹ fẹsẹ̀ mi lẹ̀, máa pè yín padà. Ẹ yẹra ná, ẹ dìde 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 dìde. Adétọ́lá.
Olórí.
Ṣé kìí ṣe wípé o ti lọ sọ ọ̀rọ̀ yẹn pẹ̀lú kábíyèsí?
Ẹ nígbà tẹ́lẹ̀ lè kojú wọn, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa bá wọn sọ. Mo dẹ̀ lọ bá wọn, mo dẹ̀ bá wọn sọ, wọ́n dẹ̀ wà ń kanra mọ́ mi.
Ah! Adétọ́lá, tí mo sọ fún ẹ wípé o ò gbọ́dọ̀ lọ sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wájú kábíyèsí, pé kò tiẹ̀ ní tẹ́ wọn lọ́rùn rárá, àfìgbà tó padà lọ tó lọ sọ, ó wà náà kọ̀ra. Ah, ọmọ yìí máa kó bá mi, o ò lè fi tiẹ̀ kó bá mi.
N ò tó rọ́bà fín o.
O lè fi tiẹ̀ kó bá mi. Kábíyèsí, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá mi foríjì. Ó kàn jẹ́ wípé ó kàn joyè alétí lápá ọmọ ni, torí mo ti sọ fún wípé kó má wàá tẹ́ ọ̀rọ̀ yẹn kalẹ̀ níwájú kábíyèsí, pé kábíyèsí ò ní gbà rárá. Ẹ́ èmi ò mọ̀ pé ó tún máa padà wá sọ. Mo jẹ́ kó yé wípé kábíyèsí ò lè jẹ́ kókó làkàtà àwọn kó lóun lọ ìlú kan, kó lóun fẹ́ lọ kàwé. Àbí bó ṣe di ohun tó wá sọ fún yín, mo ti sọ fún un. Ẹ jọ̀ọ́ kábíyèsí, ẹ má bínú torí Ọlọ́run, ọmọdé ló ń yọ ọ́ lẹ́nu, ẹ jọ̀ọ́.
Èmi ò bínú, èmi ò bínú. Ṣùgbọ́n òun ti wá bá èmi, ó ti wá sọ ohun tó fẹ́ sọ. Èmi náà dẹ̀ ti pàṣẹ tèmi, mo dẹ̀ sọ fún pé àyàfi tí ìyá ẹ̀ bá sọ pé èmi kọ́ ló ń bí ẹ fún lókù. Bẹ́ẹ̀ ni gbogbo òwe tó ń kó lè fẹ́ kà láyé ẹ̀ ní ìlú tó máa ti kárí. Ó lè wá kàwé ẹ̀ tán o, kóhun àtọkọ lẹ́yìn tó bá ṣègbéyàwó tọkọ ní tò ìlú ọba làwọn fẹ́ lọ gbé o, ìlú kúkọ ẹ̀yìn kógùn gánà náà fẹ́ lọ gbé o, ibikíbi tó wọ́n àṣẹ ọkọ ló máa tẹ̀lé ńgbà náà. Àmọ́ kí wá ní mo rán lọ ìlú òyìnbó kó lọ kàwé, àá ló kàwé tó òun ṣiṣẹ́ lọ́wọ́ á ti kọ́ lọ lu gbogbo gbèsè ayé náà dọ̀nàdán kan. Àwa dáṣà máa fi ànábì bẹ́ẹ̀ náà kó tó kó máa rọ́kọ́ bí ọlọ́jọ́ èní ò ní jẹ́.
Ọlọ́run tiẹ̀ ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní rírú ẹ̀.
Kẹ́lẹ́dàá má bá wa rírú ẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tèmi ń sọ yìí, kí wá ṣàdúrà nìkan, àmójútó wà nù ẹ̀. Àmójútó ọwọ́ yín ló wà, àmójútó gidi ọwọ́ wọ̀ ìyá dẹ̀ ni.
Mo ti gbọ́, ẹ má bínú kábíyèsí.
Irọ́ ìbínú kẹ́ ẹ̀.
Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ o.
Ẹ mọ́ kú ojú òpó dí ọ̀sán já ọ̀run ti dọ̀pá kòkòrò jẹ́ àgbàdùn òbí tó gbó. Ìyá kìnnà nánú mi ní kànáà.
Ẹ ǹlẹ́ o. Ẹ ǹlẹ́ o. Tẹ́ ẹ dánwò lágbolé yín rè. Tẹ́ ẹ dánwò lágbolé yín rè. Ẹ̀yin lè bá ọmọ ọlọ́mọ ṣàṣepọ̀ títí tí ẹ̀mí fi bọ́ lára ẹ̀. Kò ní bẹ́ẹ̀ ṣe sọ pé àwọn kò ní dáa fún yín.
Àṣẹ.
Ọ ti dáa.
Kò rí báwọn.
Ẹ mọ̀ pé ìkànnì ọ̀jẹ̀ lára yín.
Èmi kọ́.
Ojú yín ló lè.
Irọ́, kì í ṣèmi o.
Nílùú tọ́lọ́ba tó níjòyè. Nílùú tọ́lọ́ba tó níjòyè. Lẹ́dẹ̀rú eléyìí wò. Ẹ dà mọ̀. Ẹ fi ọwọ́ fẹ́ra báyìí bí abẹ̀bẹ̀.
Bàbá ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe rò ó.
Ọ̀dà èrò olórí lè yín dà.
Wọ́n ní àwọn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n bí yín tó jẹ́ àwọn bàbá yín àtàwọn ìyá yín ni wọ́n sọ o.
Wọ́n sì ń lé. Ẹ wọ́n ti sá lọ.
Wọ́n sá lọ bàbá.
Wọ́n ti sá lọ ńgbà tí wọ́n dára tẹ̀ wọ́n sá lọ.
Wọ́n ní wọ́n sá lọ.
Ẹ dáre. Kárọ̀ ń wí.
Bàbá.
Ẹ ta ìmọ̀dí ilé yìí. Ẹ ta ìmọ̀dí. Ẹ ta gàdí. Ẹnìkan kan ò gbọ́dọ̀ wọlé. Ẹnìkan kan ò gbọ́dọ̀ jáde.
Ẹ dákun, kílẹ̀ ń bẹ̀ wọ́n fún náà? Kílẹ̀ ń bẹ̀ wọ́n fún náà? Òun lẹ ti gbọ́ òun o. Sẹ́rí tí a bá fi lè padà wá, tá a bá ta gàdí inú ilé yìí, ẹ̀ tó bá bí rẹ́nu yín, tó bá yẹ kó mọ̀ kan bí òun re, kọ́ wọlé. Títí ẹ̀ ò bá ní ta.
Kábíyèsí, kàyéfì gbáà ni nígbà tí mo dán.
Èyí tó wá bí mi inú jù ni pé àwa pé mo ní kí wọ́n pe baálé ilé wọn jáde kí n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Wọ́n ní àti lóko. Mo ní ó yé mi. Ńgbà tẹ́ ẹ dáná tán lẹ sá lóko, inú wa bí mi. Mo ní kàn ta mọ̀rìwò délé wọn, kí wọ́n ta gàdí, ẹnìkan kan ò gbọ́dọ̀ wọlé, ẹnìkan kan ò sì gbọ́dọ̀ jáde. Lóko kábíyèsí ni gbogbo tí mo ṣe ni mo ṣe. Ó jẹ́ tí mo bá bọ̀, kábíyèsí, ẹ̀mí yóò gùn, àárín pẹ́ o.
Àmì àṣẹ.
Tí mo bá bọ̀ nù.
Àbọ̀wọ́ àbọ̀mọ́. Ọ̀tún Ajagajigi.
Kábíyèsí.
Eléyìí tó wí náà ó dáa. Ó sì.
Bàbá o.
Àṣepa.
Kábíyèsí.
Ìyálóde. Mo fẹ́ pè ń ṣàkíyèsí kan ni o. Ṣé mọ̀ pé onílùú ò ní fẹ́ kó tú o?
Bẹ́ẹ̀ni.
Tí ìlú yìí tó bá dáa, tí eku ké bí eku, tí ẹyẹ ké bí ẹyẹ, tọ́mọ èèyàn fọhùn bí ọmọ ènìyàn, orí yìí gbogbo ayé ni.
Kábíyèsí, kábíyèsí.
Tó bá wá jẹ́ pé nídàkejì, àbùkù èmi yín ni o. Ẹ dúró, ṣé kí n sọ pé akitiyan wa lórí ààbò nínú ìlú yìí ó mẹ́hẹ ni, àbí ọ̀lẹ ń ṣe àwọn tá a kó sípò?
Kábíyèsí, ẹ pẹ́ fún wa o.
Ọ̀sẹ̀ o.
Ẹ̀sìn ọba ó jẹ́ kó pẹ́.
Ọ̀sẹ̀ o.
Ibi tí ẹ sọ̀rọ̀ déhùn, ibẹ̀ gangan ni òótọ́ ọ̀rọ̀ wà. Bàbá, ó dàbí pé n tèmi ń rò òní tẹ́ sọ nísìnyí. Ṣé rí àwọn ọmọ wa tá a kó sóde kí wọ́n mọ bá wa sóde, wọ́n ń ṣèmẹ́lẹ́, ọ̀lẹ ní gbogbo wọn. Ó dàbí pé táwa bá ti fi hàn, tí wọ́n bá ti fọn fèrè tán, wọ́n ò bọ̀ ọ́nú ilé báyìí, wọ́n sì lọ lè sùn sílé mọ́. Èmi wá fẹ́ mú kinní kan wá bí àbá, bóyá ká ṣètò owó díẹ̀, ká pe àwọn ọmọ tá a mọ̀ ẹ́ pé wọ́n kájú òṣùwọ̀n láti ṣàìsùn, láti sọ́de, ká pè wọ́n mọ́ra, ká pè wọ́n mọ́ wọn láti ìlú kejì, ká sì sanwó fún wọn kí wọ́n mọ̀ bá wa sọ́ọ̀lù.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o.
Kábíyèsí. Ẹ pẹ́ o.
Àṣìgbà.
Bàbá ń kí
Ẹ kábíyèsí o, ṣe rí ọ̀rọ̀ tí o sì sọ, ọ̀rọ̀ gidi ni. Àmọ́ èmi tún fẹ́ ká wò ó báyìí o. Ẹ má jẹ́ ká fi ọmọ àparò sábẹ́ ká má gbìn ká. Ṣe rí àkàrà wo ń pa òun ló kápá ẹ̀kọ́ gìrì. Ẹ jẹ́ ká kó gbogbo àwọn ọ̀dọ́ wa nínú ìlú yìí, ká kó gbogbo wọn síta, kí ọ̀dọ́ kọ̀ọ̀kan kan máa ṣàdúgbò wọn.
Kọ́dọ̀ bàbá, ọ̀rọ̀ tí àṣìpamọ́ wa yìí ó fẹ́ bá làákà ìmú lọ́dọ̀ mi.
Ká kó àwọn ọ̀dọ́ síta, ká máa ṣe ojúlala kan fi sọ́rí ọ̀dọ́ ní kankan o. Àwọn géńdé tó sangun láì lágboolé kọ̀ọ̀kan, ká kó wọn jọ, wọ́n pẹ̀lú àwọn ọdẹ kí wọ́n ṣọ́de.
Bẹ́ẹ̀ni.
Mo kí yín lẹ́yìn bàbá olóyè, èmi ò fọwọ́ sí ká lọ sílùú òdì kejì ká lọ kọ́ àwọn èèyàn wọlé o. Bẹ́ẹ̀ ni, àmọ́ ibi tó gun ti ń wá o. Ẹ má jẹ́ kó mi padà tẹ̀yìn gbọ̀ngbìn wa lẹ́nu o. Èmi ò fọwọ́ sí o.
Ọ̀rọ̀ lọ sọ o bàbá, ọ̀rọ̀ lọ́gbọ́n ni.
Ṣe bẹ́ẹ̀ rí.
Ọba làákà ìmú.
Àgbájọ ọwọ́ báyìí lèyìn ò fi sọ̀yà, àjòjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí. Ìgbà tèmi má bá wá, ọ̀tún fàbá tiẹ̀ lé, òsì fàbá lé, àwòrògùn alẹ́sì odò òun náà pé àkàrà wò ń pa ló kápẹ́ ẹ̀kọ́ gìrì, ká mú yangan ká ẹ sán yangan oyin mọ́ dá yangan la. Ẹbẹ́ yẹn bá lè fi ọmọ àparò sábẹ́ tó lóun gbìn ká, èṣù ń bẹ́ ń bẹ́. Ẹ wo, wọn dá lábàá àṣẹ ni mò ń pa. Ó sì ọ̀tún.
Kábíyèsí, kábíyèsí.
Ẹ ké sólọ́dẹ kó wá jáde kó pe gbogbo àwọn ọmọ ọlọ́dẹ tí mọ́ lò wípé o lágboolé kọ̀ọ̀kan, mo pa láṣẹ èèyàn mẹ́rin mẹ́rin Kí wọ́n kún àwọn ọlọ́dẹ kí wọ́n mọ̀ ṣọ́ àdúgbò wọn.
Kábíyèsí.
Bí ìwọ tí wàá lajú lẹ̀.
Kábíyèsí.
Tí oníjàmbá kan wọnú àdúgbò rẹ̀.
Kábíyèsí.
Ṣé ọ́ lajú lẹ̀?
Kábíyèsí.
Ìyá lóde ṣé ọ́ lajú?
Kábíyèsí.
Ẹ̀yin ńkọ́?
Kábíyèsí, ọ̀rọ̀ ni bàbá.
Ẹ wá ké sálágo ẹni mo ní kó lago.
Bàbá, dáa kan bá ṣe kan bá sọ̀dẹ̀ lónìí tí wọ́n jẹ́ mẹ́rin.
Káwọn omi ò ṣe lọ́la. Ó jèrè ó lọ́ba tán. Àbí?
Ọ̀dà àbáwọn.
Wo àgàgà ọ̀gbẹ́ni Àlàó tó ń kọ́ wa létò bá ṣe ń ṣèpolówó ọjà yẹn, ó ti lè mọ̀ jù. Àgàgà tó bá ti wọ yàrá ìkàwé, òun ló máa rẹ́ni táṣọ ẹ̀ gùn, òun lá rẹ́ni táṣọ ẹ̀ kúrú, á tún rẹ́ni táṣọ ẹ̀ yẹ̀ lápá kan. Ó rí bí ọjọ́ 2 sẹ́yìn tó ń sọ fẹ́mi o, wo bó ṣe jókòó jókòó ló yá kàtà, ṣó ó tọ́ sí lẹ́nu.
Táwọn yẹn mà tiẹ̀ ṣe dá ìbáláwo nìyẹn. Ó rí ìyá tó ṣe làbí igi ewédú ńláńlá nù oko. Àsìkò tó yẹ kó kọ́ wa, a kọ́kọ́ dárọ̀ gbèsè ayé àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ bí wákàtí kan sí wákàtí 2 kó tó di pé kọ́ wa ní nǹkan tí àwọn ìjọba rán wa ṣe níléèwé. Ọ̀rọ̀ yẹn ló ń tàn.
Ẹni ibi ni wọ́n.
Pọmọ rẹ̀ bá lò ẹ́. Olórí.
Kí ló ṣẹlẹ̀? Ṣé pé ẹ̀jú méjì yìí náà lọ? Táriwo yín bo gbogbo ààfin kan.
Olórí, Akàndé ń jíròrò ni.
Irú ìjíròrò wo lẹ̀ ń pariwo lé lórí? Ẹ́ ó ti yé mi. Ẹ mọ̀ pé ẹ lọ léèwé, òpin ọ̀sẹ̀ la wà. Àmọ́ yẹ kẹ́ ẹ rántí kẹ́ ẹ ní làákàyè pé kábíyèsí wà láàfin pẹ̀lú àwọn olóyè tí wọ́n ń jíròrò lórí bílùú yìí ṣe máa tò. Ẹ́
Ẹ má bínú.
Èmi ò bínú, ẹ ṣáà ẹ lóhùn yín wálẹ̀, ẹ gbé wálẹ̀, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbé wálẹ̀.
Ẹ má bínú olórí, ọ̀rẹ́ mi dànkan àyà.
Àìná.
Ọ̀rẹ́ mi o, ọ̀rẹ́ mi, mo máa bẹ́ o dúpẹ́ pé o tayọ nínú ìdánwò èdè Gẹ̀ẹ́sì tó ṣe láti bí ọdún yìí.
Àìná, akíní ń jákíní, afiniṣẹ̀sín ń jẹ́ afiniṣẹ̀sín. Èwo ni láti bí ọdún yìí tó tún wá fi kún? Bẹ́ẹ̀ ni pé wọ́gbọ̀n ò tiẹ̀ fìdí rẹmi rí nínú ìdánwò kankan rí.
Èmi Àìná Òròsùn, igi ìwé fúnra mi, tí o sì mọ̀ wípé ẹ̀ẹ̀kan tí gbogbo wa ti jọ jókòó ni èmi ti ṣe ìdánwò èdè Gẹ̀ẹ́sì tí mo ti ṣí yege gbogbo ìwé mi.
Àìná, onírọ́ ni ẹ́. Ìṣirò ńkọ́? Àbó rò pé mi ò mọ̀ pé o lọ ṣèdánwò èmi nílùú òdì kejì ni.
Èmi ìdánwò mìíràn, ọ̀rọ̀ dáradára wo ló ń tẹnu ẹ jáde?
Mo mọ̀ ẹ́, o kì í gbọ́, o kì í gbà, tí ẹnìkan ló máa ń fẹ́ kó borí. Jẹ́ kí n jẹ́ kí kinní kan yé o. Wọ́n ti mú èmi ní ilé ìwé gíga tí gbogbo níṣẹ́ ti ìlú Ìlàjà. Kódà ìjẹta òde èní ni mo lọ sanwó ilé ìwé mi.
Sọpọ́ lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, èmi ti gòkè odò káfọ́rá tó jà, ẹ̀yin tó kù ni ẹ múra.
Ó tún sanwó?
Mo ti san.
Ìwọ Ọlọ́run, irú ayé wo wá rèé? Láti ọdún tí mo ti ṣe ìdánwò tí wọ́n ti mú mi ní iléèwé gíga tó yẹ kí n ti sanwó táwọn òbí mi ò rówó san, àbí kí lè lè bá Ọlọ́run.
Àìná, má sọ̀rọ̀ báyẹn, àwọn òbí ẹ̀ náà ń gbìyànjú.
Ìgbìyànjú òṣì wo ni láwọn òbí tó ṣe pé wọn ò ṣe fi yangàn láwùjọ pé àwọn ló bíyàn.
Àìná, ọ̀rọ̀ burúkú ló sọ yẹn o, má jẹ́ káwọn èèyàn bẹ́ẹ̀ gbọ́ o, má sọ̀rọ̀ òdì sáwọn òbí ẹ̀.
Wo ọ̀rẹ́ mi ò mọ̀ rí o.
Àìná.
Wo owó tí ò sí, jẹ̀díjẹ̀dí kan ò rí gbà. Èèyàn ò kì í fúyẹ́ kó lóun wúwo. Ìwọ náà mọ̀ bí a ṣe rí, o mọ bá a ṣe mọ, kò sí nǹkan kan.
Màámi, ṣe bí a ṣe mọ ló wá ní kẹ́ máa ń rìn mí lọ sílé ẹ̀kọ́ gíga. Tí mi ò bá lọ sílé ẹ̀kọ́ gíga, báwo lè ṣe fẹ́ kí mi lẹ́nu ọ̀rọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ mi?
Ó fẹ́ mú wa ní pàpámọ́ra ká kówó lé òun lọ́wọ́ kó lọ iléèwé kówó lé òun.
Bá mi, ẹ wò ó, èmi mo sì lè dúró. Ìwọ̀nba iṣẹ́ táwa ń ṣe, a lè fi rán òun lọ nígbà tó ń fẹ́ lọ. Kò sígbà tá a daṣọ tá a rí lẹ̀ fi wọ. Èmi á lọ tó bá yá.
Bá mi, ẹ ṣe híhìn híhìn, Ẹ̀gbọ́n mi sọ pé kẹ fi léèwé tàwọn lẹ̀ kẹ́mi lọ léèwé ẹ̀jẹ̀ ṣe hìn hìn.
Ṣé ìwọ náà gbọ́n tí bàbá ẹ̀ sọ?
Ẹ̀gbọ́n mi léèwé.
Ìwọ náà gbọ́n tí bàbá ẹ̀ sọ. Àwa la bẹ́yìn méjèèjì, èmi àti ẹ̀ lájọ bẹ́yìn méjèèjì. Ó dẹ̀ ní ẹ̀gbọ́n ẹ̀ ní ó kọ́kọ́ lọ. Owó nǹkan tí ẹ̀ dà tá a ti rí nísìn tá à ń jalè lórí. Owó ọ̀ǹda.
Ẹ wo, tẹ́ bá ti rán mi lọ síléèwé, ń para mi sí gbogbo yín lọ́rùn.
Bàbá mi, má bínú.
Àìná, òbínú kúrò wájú bàbá rẹ. Àìná.
Ọmọláyọ̀.
Màámi.
Ibi ló wà?
Bẹ́ẹ̀ni.
Ibo ni ilé yìí? Ilé ìta ṣẹ̀ṣẹ̀ tí ibi iṣẹ́ dé yìí tó yẹ kó fara lélẹ̀ kó o sinmi ló tún wá jókòó sí ní tó ń fọṣọ yìí.
Màámi, mo ní sáré fọṣọ yìí ni kí n fẹ́ kọ́ pàṣẹ ní pọ̀. Mo ò ní pẹ́ ṣe tán.
Kò kárí ọkọ mi, ó kú iṣẹ́. Mo máa jẹ́wọ́ náà o, mo máa láàánú ẹ lójú. Ó kárí ọmọ aládé idẹ, ọlọ́run èjìgbara lẹ̀kẹ̀, ẹ̀yin lọ́mọ aláṣọ wọ̀nyí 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 wọ̀nyí.
Màámi, orí mi sì wú.
Ó kárí, ṣé kíákíá, ṣe kíákíá, ọkọ wa sinmi. Ó kárí, ṣeun.
Àìná.
Ṣé o sì?
Ṣáà níjà ti tẹ́lẹ̀ ni. Mo fẹ́ ní kó o mọ̀ jẹ́ tán ni kó o fi tèmi lẹ̀.
Ó ṣe wá jí gbé.
Ó dáa náà, má bínú. Mo lọ ra tèmi.
Àìwọ́n tiẹ̀ bá mi lọ sọ́dọ̀ ẹ̀ kẹfà kò ní ẹ̀gbọ́n mi ní kí n bá wọn dúpẹ́ lọ́wọ́ kan fọwọ́ márùn ránṣẹ́ títí ọ̀sẹ̀ tó ń bọ̀ wọ́n rí mi bí a jẹ́ ibi iṣẹ́ ṣùgbọ́n ní kí á pa.
Ó jẹ́ tán.
Olórí, olórí, pẹ̀lẹ́, àjèrèbí.
Ń bo ló dà?
Èmi rìn dé ọba lọ́nu.
Ẹ̀ ń rìn dé ọba lọ. Ládùrú gbogbo ohun tó ń bẹ nínú ìlú lọ́wọ́lọ́wọ́ yìí.
Kí ni nǹkan náà? Gbogbo tó bá ń ṣẹlẹ̀ dandan ni ká máa fetí gbọ́ káàkiri, ká máa fetí àádọ́dọ̀ àwọn olóyè kan àdágbolé ibi tá a máa ti mọ gbogbo nǹkan tá a ṣe nù.
Kábíyèsí, ojúlẹ̀ alákànfin sọrí o.
Mò ń sọ.
Ẹ jókòó sáàfin, ẹ mọ́rìn dé ọba kankan lọ.
Ẹ wo bí kò sí tó lè mú mi ìlú bàbá ilẹ̀ bàbá mi mo wọ̀ ẹ́ mo sì nílùú àtòṣó àtàjẹ́ àtàfà àti ẹ̀yìn àwọn ẹlẹ́sìn kiriyó, èmi mo ní gbogbo wọn. Wo kò sí nǹkan kan.
Panṣágà rántí ọjọ́ ọ̀la o.
Ẹ panṣágà ẹgbẹ́ lọ́hùn ẹgbẹ́ lọ́hùn dáadáa, ó mọ̀ pa ní pẹ́ jáde.
Ó jẹ́ ròrí rẹ̀ wò òtúbà mo wí tó o.
Ó jẹ́rìí.
Bí ẹ gbọ́ràn sọ́kọ yín náà.
Ọba ń kí.
Ẹ pẹ̀lẹ́ o, àjẹrẹ́bí.
Adúpẹ́.
Tí àwọn olóyè bá dé, ẹni mo ní kí wọ́n dúró dè mí, mo fẹ́ sáré débì kan.
Ó dáná sá. Ẹ má pẹ́ bàbá. Ẹ má pẹ́.
Ẹ jèrè.
Ẹ̀yin ẹ tún gbogbo àgbàlá ṣe o.
N ò tó rábà fi o.
Ṣé ẹ ti gbọ́?
Èmi ò tó rábà fi sẹ́ o. Ọba o, ọba, ọba yé ọba. Èmi ò tó rábà fi yé. Mi ò tó rábà fi o. Ọba aládé. Mo sún mọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Kọ́ba ó pẹ́ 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 Kó fewu parí. Mo sún bàbá o, níwọ̀n ẹgbẹ̀je, ó jìnnà sábà o, níwọ̀n ẹgbẹ̀fà. Yé kọ́ba ó pa pa o, kó fewu parí. Adé orí la.
Kábíyèsí, kábíyèsí, ẹ má wọ ẹgbẹ́ òsì yín, ẹ má wọ ẹgbẹ́ ọ̀tún ní kẹ́ ẹ má wò.
Kí ló ṣe? Kí ló dẹrẹ? Kí ló ṣẹlẹ̀?
Òkú ni ń kó lọ yìí.
Wọ́n ń kókù lọ báwo? Wọ́n ń gbókù lọ jẹ́, wọ́n ń gbókù lọ èwo ni wọ́n ń kókù lọ?
Kábíyèsí, òkú tó ń kó lọ yìí pọ̀ o.
Ah, kí wàhálà máa wà báyìí kẹ́ ọlọ́mọ ṣàánú. Ẹ ṣé lágbolé kan náà ni àbí nínú ilé kan náà?
Ẹyin tí ò yé wa nu o, àbí ká sọ pé nǹkan ẹyọ kan ló pa àwọn méjèèjì lẹ́ẹ̀kan náà.
Iye ọlọ́mọ kò bá jásẹ̀ jásẹ̀ ọ̀gbẹ́ni.
Ẹ mọ́ kú, ojú òpó dí, ọ̀sán já, ọ̀run ti dọ̀pá, kòkòrò já gbádùn òbí tó gbó. Ìyákínná nánú mi ní kànáná sílé karùn-ún. Fridu kini manuniki nanana ko nanana. Ẹ mọ́ kú, ojú òpó dí, ọ̀sán já, ọ̀run dọ̀pá, kòkòrò jẹ́ àgbàdùn òbí tó.
Ẹ̀yin ẹ wo bí, ẹ dúró, ẹ dúró. Kábíyèsí ni ẹ máa gbé bọ̀, bàbá ni ẹ máa gbé bọ̀, kábíyèsí wà bí, wọ́n ní ẹ máa gbé bọ̀, wọ́n ní ẹ máa gbé. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Kí ló ṣe é?
Ara rẹ̀ ni ò yá, ara rẹ̀ ni ò yá, kábíyèsí o bàbá.
Ara rẹ̀ ni ò yá. Kí ló ṣẹlẹ̀ sí gangan?
Kábíyèsí, ìyàwó ẹ̀ ló bímọ tán lọ́kọ̀rẹ́ gbé fọ́ lomi tọ́ dànù ìyàwó ẹ̀ lọ.
Ọjà ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ kí ló wá ṣe òun?
Kábíyèsí, nígbà tọ́rọ̀ rí bó ṣe rí ni lòun náà bá mẹ́yìn délẹ̀, àbá ń gbé lọ ilé ìwòsàn.
Ẹ wá fẹsẹ̀ rìn lọ.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ẹgbẹ́ ọkọ̀ rí mọ́tò.
Ẹ ọ̀dà kò burú, kò burú, ó yá, ẹ gbé wọnú ọkọ̀ mi.
Kábíyèsí ni ẹ máa gbé bọ̀.
Ẹ gbé wọnú mọ́tò, ẹ gbé wọnú mọ́tò. Ẹnì kan ṣo pé ní kó wọlé o.
Kábíyèsí, ẹni tí nǹkan ṣe ni kí ẹ gbé wọlé.
Ẹ mọ̀ ṣe, ẹ mọ̀ ṣe, ẹ mọ̀ ṣe, ẹ gbé wọnú mọ́tò, ẹ gbé wọnú mọ́tò. Ẹ ṣeun, ẹ jèrè kẹpẹ.
A ti dá àfin látò rọ wa, a sì á dúró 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 wọn lẹ jáde.
Èmi rèdè lọ ni.
Bàbá, tẹ mọ bí ta ṣe rí ìlú ọ̀fara rọ.
Ìlú ò dáa rárá.
Ṣé bíi tèmi wá ni ṣé wọ́n nìkan mọ́ nílẹ̀ bàbá mi?
Ẹ bá sọ fún wa.
Ẹ sì sọ wọn àtà tẹ̀lé.
Gbogbo àkọlẹ́ mọ̀ bá ń jáde. Kí ni tí ó wàá ṣẹlẹ̀ báyìí?
Ìpàdé tẹ láàánú la wá fún.
Ẹ mọ̀ ní sóde mi láàfin. Ọmọkùnrin tẹ́ ń wò ní ọmọ inú ọkọ mi o, èmi ni mo ní kí wọ́n gbé wọnú ọkọ mi, wọ́n sì gbé dọ́sibítù kí n tó padà.
Ẹ gbà mí o.
Yé yé,
Kí ni ló ṣẹlẹ̀? Nǹkan ti ṣẹlẹ̀.
Ayé o, Ayé o, ayé o, Ayé o.
Ó ti dákẹ́. Ó ti dákẹ́. Ó ti dákẹ́.
Òpó rẹ̀ yẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó ti.
Nǹkan jì gan. Ṣé lóòótọ́ ni?
Ẹlẹ́ran tu. Ọkọ̀ ajúdé bàbá. Ọkọ̀ ajúdé.
Kábíyèsí èèwọ̀.
Mo ní kéèyàn ó gbéyàn wọnú ọkọ mi, ẹni wọn gbọ́dọ̀ rí.
Láyé Olúgbọ́n ó ṣe tirẹ̀ o, láyé Àrẹ̀sà ó ṣe tirẹ̀ o. Mo ní láyé Olúgbọ́n ó ṣe tirẹ̀ o, láyé Àrẹ̀sà ó ṣe tirẹ̀ o.
Irú àláwọ̀ rẹ̀ wọ Olódùmarè.
Olúgbọ́n ṣe tirẹ̀, óyè kóró, Àrẹ̀sà ṣe tirẹ̀, óyè kóró.
Kí ni yìí ṣẹlẹ̀ lójú ayé? Mo tún lálàá rí lójú ọ̀run. Kí ló dé ìwọ lọ́hùn? Má jẹ́ kó torí mi bàjẹ́.
Èmi lọ.
Kábíyèsí o.
Olúwawo.
Kádé ó pẹ́ lórí o.
Àṣẹ o.
Kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ, àṣẹ.
Káṣí ó sì pẹ́ lẹ́nu kánrin kése.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Igbá ilé yín ò ní fọ́.
Bá mi àṣẹ.
Àwo ilé yín ò ní fàya.
Àṣẹ o.
Ọ̀pá tẹ́ fi ń darí gbogbo ìlú kò ní sẹ́mọ́ yín lọ́wọ́ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kábíyèsí, lórí àlá àpẹẹrẹ tẹ́ ẹ ní ìṣèwádìí lórí. Kábíyèsí, ewu ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ fúnra ara ewu gangan ni.
Ewu kẹ̀.
Torí Ifá ní erin ló kú amírin ẹgbẹ́ke, ẹfọ̀n ló kú ayọ̀wò rẹ̀ lọ párákùn ọba òrìṣà lọ rèé lù. Àdífá fún àrà níwúyẹ́ ọ̀kẹ́ tí ń tọ̀run bọ̀ wáyé. Orí ọmọ sìyànjú ti bábá lọ, ọ̀pẹ́ ń bẹ nígbó igi là ń sìn. Kábíyèsí, Ifá ní àlátá ẹ̀ láì tá a bá tètè wá nǹkan ṣe sí, ohun burúkú ó mọ̀ ṣubú ló ń búburú o, ohun búburú yóò mọ̀ ṣubú ló ń búburú mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀gún àràbà yóò mọ̀ ṣubú lẹ̀gún ẹ̀wọ̀n, ẹ̀gún ẹ̀wọ̀n yóò mọ̀ ṣubú lẹ̀gún òṣèré, pàmí ń pa ó mọ̀ ṣubú lura wọn. Tá a bá tètè sọ́ra, bèbí ọ̀nà yóò mọ̀ yálùjà mọ́lẹ̀.
Olúwawo, Olúwawo, Yorùbá ní pé kó o ṣe sùúrù, fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣàlàyé, ó ti gbé ẹ̀mí wa kọjá ibi tó yẹ. Àbí kí ló ní mo wí ọ̀tún?
Olúwawo, gbogbo nǹkan tó sọ dàlẹ́ tó ní ń bínú yìí, ṣé Olódùmarè ló ń bínú sílùú ni?
Àbọ̀wọ́ ayé ni ó ti wá.
Àbáwọ̀ ayé ni a rí sí a.
Bàbá olóyè, kì í ṣàtọwọ́fà ẹnì kankan. Ifá ní ó ní òrìṣà kan tá a mọ̀ sí òrìṣà gangan tá à ń bọ nílùú yìí lọ́jọ́ tó ti pẹ́. Àmọ́ gbogbo wa ti sùn, a ti forí lé irun agbàgbé àti bọ̀. Òun wá gbéra dìde pé òun ṣe tán àti gbètùtù báwo bá ti rántí òun. Kábíyèsí ṣẹ̀ṣẹ̀ láwo lé, ìgbàlẹ̀rọ̀ láwo òde, alápàǹdẹ̀dẹ̀ ló kọ́lé ayé tòun tọ̀run, bẹ́ẹ̀ ni òfìdí kan mi, bẹ́ẹ̀ ni òfìdí kan kè. Iye polú ni wọ́n dífá fún ọmọdékùnrin ìṣòro nífẹ̀ẹ́. Ìyá rẹ̀ òkú yóò fi sílẹ̀ léńje léńje, bàbá rẹ̀ òkú yóò fi sílẹ̀ léńje léńje. Iye polú òmò dídá ọwọ́, bẹ́ẹ̀ ni òmò tìta lẹ̀, bẹ́ẹ̀ ni òmò kan rẹ̀ bọ̀ yín ya. Wọ́n wá kó ohun orò lẹ̀ ló bá búkúrú sẹ́kún. Ó ní bẹ́ẹ̀ poná kọ́ ta lè mí ò mọ̀mọ̀. Ìṣòro ọ̀run ẹ wá bá wa tóró yìí ṣe ìṣòro ọ̀run.
A ṣe é mọ̀nà yóò bá wa ṣe.
Olúwa mi o.
Ó jèrè.
Aláṣẹ kejì òòṣà. Kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o. Káṣẹ ó pẹ́ lẹ́nu kánrin kése. Èmi náà mò ń wo pé kí ló lè ṣẹlẹ̀. Lóòsà gangan tó jẹ́ pé tá a bá ń bọ́ báyìí, àtẹrùtọmọ ni wọ́n mọ̀ tú yáyá, tá a ṣètò owó rẹpẹtẹ tí ń sì máa há fún wọn.
Ọdún ni ọdún là á fi ṣe.
Ó sì ti lé bí 20 ọdún tá a ti bọ́ kán iná lóòótọ́.
Kódà kó mọ̀ tiẹ̀ lé, kó jẹ́ pé àpò òòṣà gangan lánàá, kó wá tún sọ pé ká tó ń bọ̀ lọ́dún yìí lónìí, á tún bọ̀.
Ẹ tiẹ̀ ẹ mọ ohun tó fà á tí fi mọ́ pẹ́. Àwọn tí wọ́n wà lórí àṣẹ́ngbà náà lọ́hùn, bí ara bá ń dẹ̀lú tí gbogbo ẹ̀ ń dùn sọ́tún tó ń dùn sósì, wọn èé rántí. Ìgbà tí nǹkan bá fẹ́ mẹ́hẹ, wọ́n wá sáré. Ohun tó fà á nù.
Kábíyèsí.
Àwòrán Ògún.
Kábíyèsí o. Kábíyèsí, tó bá ti yá kan kì í pẹ́ mọ́.
Ó jèrè.
Kí wàá ní ṣíṣe?
Ó jèrè. Ẹ Olúwawo.
Kábíyèsí.
Gẹ́gẹ́ bí ohun tí Ifá wí, ó ní Ifá tó dá lónìí tí ó bá tójọ́ 9 tá a bá ṣe nǹkan kan, ohun tá a lérò yìí ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí a bá wá bẹ̀rẹ̀ kínní yìí lọ́jọ́ 7 òní, kínní fi ṣe ni?
Ah, kábíyèsí, ìkékeré gbọ́n àṣẹ gbọ́n yìí, ìkékeré tó ń ta àṣẹ kó mọ̀ síra wọn gbọ́ngbọ́n ìgbọ́n mọ̀, torówó tá a fi ra àṣẹ tó ṣẹ́kù náà la fi ra kékeré.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, àkọ́bí ọmọ yín ni kó máa múra lẹ̀, lẹ́yìn ìyún kò sí ní tó kù mọ́.
Àwa náà èyí ṣe mọ̀jẹ̀sì. Ṣẹ́rí ọdún tá à ń wí yìí gangan, òun ló yẹ kó máa pè ní ọdún àkọ́bí.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Ọdún àkọ́bí ló yẹ kó máa pè é. Ṣọwárí a ṣe ọdún yìí, ayé ò gbọ́, ọ̀run mọ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀run mọ̀.
Ẹ̀yin ọ̀tún.
Kábíyèsí.
Òsì. Àwòrògùn alẹ́sìwọ́dọ̀.
Kábíyèsí o.
Ìyálóde.
Kábíyèsí o.
Ẹ bí ètò jẹ́ tòmìrì bó bá kàn ọ́, á pè ọ́.
Èyí tó wà lẹ́yìn àwọn ọkùnrin ni. Olúwawo, Àwọn ìgbìmọ̀ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wàá bá ọ.
Kábíyèsí. Lọ́ba tán.
Kẹ́ ṣètò bẹ́ẹ̀ ti ṣe ògbó ètùtù.
Ó dà bàbá.
Olúwawo, ọ̀rọ̀ lẹ gbọ́ tí bàbá ti sọ. Àwọn ó ṣètò gbogbo níná, gbogbo tá a fi ṣe tútù yín wàá rí yín.
Ọ wà rí wọn àbí àwà rí wọn? Kábíyèsí, kò sí ọ̀lọ́rọ̀ gbọ́ pẹ̀lú ẹsẹ̀ ń kìlọ̀ fún un bí ó lè ò tí ì kú olójú ẹ̀ o. Wọ́n láwà rí àwa àgbìmọ̀ oníwọ̀ nìkan lọ rí.
Ọ̀tún.
Olúwawo.
À ń bọ̀ wá rí ọ.
Kò burú, èmi náà mọ̀ retí.
Adétọ́lá Àbẹ̀ní ọkọ mi, ọmọ aládé dẹ èjìgbara ìlẹ̀kẹ̀, ọmọ múramúra tí ń ra gbẹrú lóòjọ́.
Olórí, ṣé kò ń ṣe wípé ẹ̀yin àti kábíyèsí ẹ fẹ́ lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kàn fi mí ṣètùtù nínú ìlú yìí kí ìlú lè tùbà kó lè túṣẹ?
Àbẹ̀ní.
Olórí.
Èmi ṣé mi gbọ́dọ̀ lajú mi lẹ̀ kí n jẹ́ kí tàlùbọ̀ kó wọ̀? Mélòó mo bí tí máa fi kan sọ̀kò sọ́jà? Kò rí bẹ́ẹ̀. Sórí igbá òòṣà tán ní owó àgbè yìí, ó kàn jẹ́ àkọ́bí ọba tó bá wà lórí ìtẹ́, òun ló gbọ́dọ̀ gbé ni. Ó sì mọ̀ pé wọ́n làkọ́bí ọba, àbí? Òun ni. Wò ó, bàbá ẹ̀ náà gbé gbá yìí nígbà tèmi àti ẹ̀ wà léwe, mi ò lè gbàgbé, torí bàbá tó bí ló wà lórí oyè nígbà náà. Òun náà gbé. Bó o bá gbé igbá òòṣà yìí, ìlú àtùbà, ìlú àtùṣẹ, ohun mèremère máa wọlé tọ̀wọ̀ gan fúnra rẹ̀ ni. Wàá máa fòtún gbà, wàá máa fòsì gbà báyìí ni ayé àtún nítumọ̀ jù ẹ lọ.
Lórí, ṣó dá yín lójú?
Bó ṣe rí ni mo wí fún ọ yẹn.
Torí ẹ̀rù ń bà mí o.
Má bẹ̀rù. Ṣé mébì ń ṣe nìyẹn? Èmi náà dẹ̀ bímọ méjì. Àbẹ̀ní.
Ẹ ṣeun. Kábíyèsí.
Olúwawo, Olúwawo.
Kábíyèsí.
Olúwawo.
Kábíyèsí.
Kò bàjẹ́ láyé Olúgbọ̀n, kò bàjẹ́ nígbà àwọn Àrẹ̀sà, nígbà àwọn bàbá rẹ̀ kò bàjẹ́, kò ní bàjẹ́ lórí ẹ̀.
Àṣẹ.
Olúwawo.
Bàbá.
Gbà, mo fi ọ̀tún fa ọmọ mi lé ọ lọ́wọ́. Àṣìṣe fún ẹ.
Àṣẹ. Kábíyèsí, ẹ gbó.
Àṣẹ o.
Ẹ tọ́.
Àṣẹ.
Ẹ dàgbàlagbà.
Àṣẹ.
Ẹ fọwọ́ pawó.
Àṣẹ.
Ẹ sì fèrègì jóbi.
Àṣẹ o. Àṣẹ.
Torí wọ́n ní pé orí pípẹ́ lórí ogbó, bìrìpé bìrìpé lomi ọkọ̀ dànù.
Bẹ́ẹ̀ni.
Ṣebí wọ́n ti wí wọ́n ní bẹ́ẹ̀ láyé ṣe ni ọ̀nà sókùn ni wọ́n dífá fún ó fi lédùjọba lóde Ọ̀yọ́. Ikú dúdú ní kòsùn dúdú, ikú pupa ní kòsùn pupa, èyí tí ò bá rí kùn akunlẹ̀ pààrùn dòdòdò. Adífá fún tú ọkọ̀ ewúrẹ́, adífáfá gbòógìsà ọkọ̀ àgùntàn, adífáfá kọ̀ tẹ̀gàlàjà dúdú ọkọ̀ àgbébọ̀ funfun funfun. Ọ̀rọ̀ bí èyí, ọ̀rọ̀ bí èyí, adífáfọ́jà tẹ́rẹ́ ọmọ egúngún. Ọ̀rọ̀ bí èyí, ọ̀rọ̀ bí èyí, adífáfọ́rọ̀ sọ̀mí ọmọkùnrin ẹ̀yìn wọn ràn. Òsápabuké ó dákun rẹ̀ sárọ, òsáparọ́ ó dákun rẹ̀ sábuké. Ọmọ ojó wa ń sá kíríjo kíríjo, ọmọ ojó wa ń sá kíríjo kíríjo. Wọn lẹ́ni tí ó sákin kó má fòun jojo, èyí tí ó sojo kó má fòun sákin. Sábẹ́ lóró ìkàntán lọ́fà ọba ọba sígun lóbìnrin mọ́ ya máa bá wọn lọ. Ogun ayọ̀lẹ̀ sí fún wa yìí o, kò ní dogun ìbànújẹ́. Lágbára lọ́wọ́ àwọn ọ̀rúnmọlẹ̀, ọ̀tún lẹ fi fún mi. Nígbà tá a bá fi padà dé, àlàáfíà láàfin fún yín láyọ̀ àtàlàáfíà. Ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ ti pa láṣẹ fún wa nù, àwa náà sì jẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí. Ẹ̀yin awo, wọn ló dàjọ́ lọ.
Àrúbọ kẹ́bọ̀ òfin, àrúbọ kẹ́bọ̀ ó dà. Ọmọdé ìlú kó má ṣe kú mọ́, àgbà ìlú kó má ṣe kú mọ́, ọkùnrin ìlú kí wọ́n yè o,
Bàbá Mọ́láyọ̀, ẹ ǹlẹ́, ó yá, ẹ dìde, ẹ wá jẹun oúnjẹ yín. Ẹ dìde. Oògùn yín mo ti ní kọ́mọ kó lọ rà wá. Mo náà gan onísọnù náà ni mo ti rántí pẹ́. Ẹ jẹ́ n sáré lọ kí n lọ wò, mo ń lọ fojú mi wò, màá mú wálé nísìn torí ó ti pẹ́ tí mo ti rán tó ti lọ. Ẹ jẹ́ n sáré lọ, màá mú wálé nísìn kẹ́ ẹ jẹ oúnjẹ yín, ẹ jẹ oúnjẹ yín o, mo ń bọ̀.
Bí lẹ̀kẹ̀ ṣe pọ̀ tó lọ́jà, ìlẹ̀kẹ̀ tí ẹnìkan ló rẹwà jù.
Àìná ẹlẹ́dàá mi, ẹ wo ọmọdé mi ránṣẹ́ kó lọ́ọ̀rẹ́ rògùn wá fún bàbá rẹ tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ló wá dúró lábẹ́ igi lọ́n bọ́kùnrin sọ̀rọ̀. Kò burú, Kò burú, ṣé o ṣe ti rògùn àbọ̀ tí ì rà?
Oògùn náà mo fẹ́ lọ rà. Mo tí ì rà, mo ṣe fẹ́ lọ rà ni.
Ẹ dáná, bá ń gbówó mi.
Mami, jẹ́ ń lọ.
Irọ́, ọmọ rà mọ́, bá ń gbé, bá ń gbé, wọ́n lọ rògùn fọ́kọ̀ mi fúnra mi. Mo ní bá ń gbówó, bá ń gbówó, bá ń gbówó mi, bá ń gbówó mi, bá ń gbówó, bá ń gbówó, jẹ́ rògùn fúnra mi.
Adétọ́lá àyúnre àbọ̀re.
Àṣẹ.
Adífáfọlógbò jìgọ̀lọ̀ tí ó torí àjà bọ́lẹ̀ ń sàyúnre àbọ̀re.
Àṣẹ.
Ológbò kì í re bí àìmọ́bọ̀.
Àṣẹ.
Gbogbo sí awo erin tó bá fẹ́rin, erin sunkún pòwọ̀n lọ́lá, òrìṣà ló bù gẹ́dẹ́gbẹ́ fẹ́rin, àkátàpọ̀ rí awọ ẹ̀fọ̀n dífá fẹ́fọ̀n, ẹ̀fọ̀n sunkún pòwọ̀n òníyì, òrìṣà lọ́sẹ̀rọ̀gbò ló fún yìí fẹ́fọ̀n orí lọ níṣe abokun mọ̀ rọjọrọjọ ajankólókòló ní òfẹ́ tọwọ́ rẹ̀ mú wá, àwọn àmọ́ fẹ́ tọwọ́ ẹni ẹlẹ́ni jẹ. Adíwáfọ̀ ní ẹlàkà ìṣú èyí tí ó lálàlà tí ó fẹ̀tù méjì bọ́rí nítorí ajé ìkásárására àwọ̀ ọba adíwáfọ́ba ọ̀kan gbọ̀ngbọ̀ngbọ̀n awọ sọ̀rọ̀ ọkọ̀ mi dàgbà, adíwáfọ́ sọ̀rọ̀ ọkọ̀ mi dàgbà tó lóye lọ́rùn kápá ni àbí kájà ni. Adíwáfọ́ olùgbó tí ó powó pọkùn tí ó lọ rí ràdá lẹ́rú. Ẹni mojúbà kí bá mi kó mọ̀ ṣẹ, ọ̀la mojúbà kí bá mi kó mọ̀ ṣẹ, ọ̀túnla mojúbà kí bá mi kó mọ̀ ṣẹ. Ìbà lọ́wọ́ alágẹmọ sáńlé sáńlé, ìbà lọ́wọ́ alágẹmọ sànlé sànlé, ìbà lọ́wọ́ akílájà etí ń bẹ lásà bàbá. Akílájà wo ni? Akílájà alápá kan. Akílájà wo ni? Akílájà ẹlẹ́sẹ̀ kan. Akílájà wo ni? Akílájà olójú kan. Akílájà ní èmi mo fi sẹ́yìn ẹ fi ń bú mi mèrèǹtẹ́lu mèrèǹtẹ́lu, èmi mo fi sẹ́yìn ẹ fi ń bú mi mẹ̀sẹ̀ òjì kan, èmi mo fi sẹ́yìn ẹ fi ń bú mi òkìrì gbágbágbá akíkẹ́dù ọkọ̀ ajẹ́ tí máa rogidan le. Gbogbo ayé àwòdòrìṣà ooo, ẹ̀yin ayé àwòdòrìṣà, àwọn ọ̀gbẹ̀rì ó ń báwo ló kùrọ̀ o, ẹ̀yin ayé àwòdòrìṣà o, gbogbo ayé, gbogbo ayé àwo ti dòrìṣà o, ẹ̀yin ayé àwòdòrìṣà, àwọn ọ̀gbẹ̀rì ó wọ́n ń báwo ló kùrọ̀ o. Gbogbo ayé àwòdòrìṣà. Ọ̀gbẹ̀rì láwo tó náà wọ́n láwọn tí wọ́n ò tẹ́rọ àwa lẹ́bọ̀rà tí ń gbé mọ́ rẹ̀. Ẹ wọ́n rí sá mẹ́rin mẹ́rin làlúwo èjì ní báwo àrísà ẹ̀ẹ́dínlógún làlágbà bọ́ bá gbọ́ nílé wọn mọ́ ìjọ́lọ́kọ àfẹ̀yìngẹ́mọ̀gẹ́mọ̀ lárẹ̀ adífáfọ́ sàálọ̀ sẹ̀rẹ̀mọ̀gbò tí ó bá wọn rẹ̀ tù lẹ́rú.
Àbí kí ni gbogbo ohun tó wá ń ṣẹlẹ̀ yìí?
Ìhun tèmi fẹ́ bèrè ni pé ṣé wọn ò fún lóúnjẹ àbí kán pològùn fún kán tó mú bóde ni?
Kó lèmi ṣe fẹ́ mọ̀ nígbà tí ó ṣe pé inú ilé ló wà tó fi lọ.
Àṣà ni ohun tó fòye.
Àwọn náà lè má fún lóúnjẹ. Adétọ́lá gan òfin inú ẹ̀ ṣeré, ohun tó ṣẹlẹ̀ ní òye tí ì yé mi.
Kábíyèsí o.
Olúwawo.
Kábíyèsí o.
Ó jèrè.
Kábíyèsí o.
Ẹ ṣeun.
Kí ló dé, báwo lè ṣe ṣe?
Kí ló ṣe ṣẹlẹ̀, Olúwawo?
Kábíyèsí, olórí akéwì ò gbọ́dọ̀ ríbi, bẹ́ẹ̀ làgbà ló gbọ́dọ̀ rajọ. Kábíyèsí, awo ńlá ni mí tí ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bí èwe.
Kí ló wá ṣẹlẹ̀?
Kábíyèsí, ọ̀dọ̀ yín ló ti wọ́ wá.
Ọ̀dọ̀ wa báwo?
Bí ti báwo?
Kábíyèsí, Adétọ́lá ò tọ́ lẹ́ni tó yẹ kó gbé gbá òrìṣà gangan.
Ta ló wá yẹ kó gbé?
Olórí, o gbọ́n tó dáwọ́ wí ni.
Kábíyèsí, ẹ jẹ́ akúlákó lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ kọlà, ìwé ló kọlà sẹ́kọ̀ọ́ lára. Kábíyèsí, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ ṣe róhùn.
Bó lọ ṣe jẹ́ o.
Kábíyèsí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Adétọ́lá kì í ṣe àkọ́bí láàfin. Ẹ ronú sí i.
Adétọ́lá kì í ṣe kíni?
Kì í ṣàkọ́bí yín.
Olúwawo.
Kábíyèsí.
Ó yẹ ṣe bọ̀jẹ̀ ṣe. Ṣé mo ṣe ìyàwó fólórí méjì lójú rẹ rí? Ìbéèrè mi nù.
Kábíyèsí, bí fòwò bá jọ ni kì í bí ni, bí fàṣẹ wí mo wí hùn.
Olúwa wo, kí nǹkan kan ṣáà má ṣe ọmọ tèmi, kí nǹkan kan má ṣe ọmọ tèmi, kí nǹkan kan má ṣe ọmọ mi o.
Ifá.
Wọ́n ní kẹ́ sọnù kábíyèsí. Wọ́n ní kẹ́ sọnù kábíyèsí.
Ifá.
Ah, ń bó ló dà? Ah. Ah, ah. Ẹ̀yin tí ara yín tó ṣẹ̀ṣẹ̀ ń yá díẹ̀díẹ̀, ẹ jẹ́ kára yín ó balẹ̀. Owó. Ẹ wo, àlàáfíà yín ó ṣe pàtàkì sí mi. Ẹ fara balẹ̀ dáadáa. Tára yín bá yá, ẹ lè lọ sóko kẹ́ ẹ lọ ṣiṣẹ́. Nígbà tára yín tẹ́ bá ṣiṣẹ́, tára yín ò wá le. Ó dáa, kò burú. Oúnjẹ, ẹ máa lọ, àwa oúnjẹ lẹ̀ máa gbé wá bá yín gan. Ẹ ǹlẹ́ o, ẹ ṣọ ẹ àbí ẹ ṣáà ṣọ́ra ṣe. Ẹ ǹlẹ́, ẹ kú ojúmọ́. Àìná wọn ò ní lo oko. Àìná, wàsìkò tó ṣẹ̀ ń jí, ńgbà tó lóko ti roko, tó lódò ti rodò, lìwọ́ ṣẹ̀ ń jí.
Máàmi, ṣé kí n má wàá sùn mọ́ ni? Àbọ̀ oníṣẹ́ tẹ gbé fún mi pé kí n ṣe tí mo ò ṣe. Ẹ wò, kódà ebi ló jí mi o.
Ẹ gbọ́ lẹ̀ dárùn, ọ̀lẹ àfàjò, ó sùn ó falala dọjọ́rọ̀, ebi ló jí wọ, ó ṣe jẹun lójú oorun, ọba jẹ́ lójú oorun ìrànù.
Máàmi.
Sọ ọmọ mọ́nàmọ́ná.
Ṣé mi wà ní jẹun ni? Màámi.
Bàbá wa lọ rí. Oko ìyìn lé wá bí okolóko láti polóko bá ní kí n wá bẹ́ẹ̀. Ìyá wa ló gbéṣẹ́ fún mi, wọ́n ní bọ́n roko.
Ẹ ǹlẹ́ kúṣẹ́ o. Ìlọrí, ara rẹ ti yá. Ẹ mú bínú. Ìmọ̀ para rẹ ó tètè yá. N ò sì fẹ́ kójú ò ba gbogbo kínní jẹ, mo ṣe ní kóun kúkú parí rẹ̀. Àmọ́ sọ rántí pé mo sọ fún ọ pé bọ́ bá ṣe lè tán, ọ bá mi kọ̀ pẹ́. Mọ́ bínú, n ò fẹ́ kójú ò ba gbogbo kínní jẹ ni, mọ́ bínú. Fèyí ilẹ̀ fún ìmú ọ lọ síbi ọ̀pẹ òun nísìn, ń lọ fi hàn ọ́, sì kọ gbogbo rẹ̀. Ẹ ìmú ọ lọ bẹ̀. Ọ lọ kọ̀pẹ́ ọ̀pẹ ọ̀pẹ ọkọ̀pẹ́ ẹ̀hìn ẹ̀ ò ọ lọ kọ̀pẹ́. Ẹ̀hìn ẹ̀hìn ẹ̀hìn. Pé ọ lọ mú nlé àbí? Ẹ mo ṣe yọnu kọ́kọ́ jẹ́ mú ọ lọ bẹ̀ náà, bọ́ bá ti mọ bẹ̀ ọ wà padà lọlé lọ mú gbogbo ohun tó lò já lọ ná. Mọ̀ ṣe lè dákun ṣe kíá o, mọ̀jọ ojú ká ọmọ o, dákun o, dákun o, ń fẹ́ parí bíbà ìkíá ni o. Kúṣẹ́ o, ó yá já wọn lọ.
Ẹ mọ́ kú, ojú òpó dí, ọ̀sán já, ọ̀run ti dọ̀pá, kòkòrò.
Ìyá ìnà, ìyá ìnà, ẹ wò bàbá wa lọ rí, wọ́n ti jábọ́ lórí ọ̀pẹ o, wọ́n ti jábọ́.
Jábọ́ bò.
Lórí ọ̀pẹ.
Ọkọ mi jábọ́.
Ọ̀pẹ.
Lórí ọ̀pẹ. Mo mọ ti dárò. Ìlọrí, kí ló mú ọ? Jábọ́ lórí ọ̀pẹ. Ìlọrí, Ìlọrí jábọ́ lórí ọ̀pẹ. Ẹ gbà mí o.
Ẹ mọ́ kú.
Ṣàánú mi, ẹ bá wọ ọmọ mi, wọ́n ọ̀rọ̀ ọmọ mi látàná.
Ọ̀rẹ́ mi, ṣe sùúrù.
Ó ní ṣe sùúrù. Àyàmọ̀ jẹ́ mi ẹ̀ náà mo ti jó mi, ẹ̀ ṣàánú mi. Ẹ dákun, ẹ ṣàánú mi, wọ́n ọ̀rájà yìí.
Kò sí tí ó ṣàlàyé.
Ìyá jẹ́ mi, mo dára mọ̀ ní gbà.
Ọ̀rẹ́ ní ó ní sùúrù.
Sùúrù, sùúrù náà mo ṣe. Sùúrù náà mo ṣe, ẹ ṣàánú mi, ẹ má Ẹ ṣàánú mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ kú?
Ọmọ ìlàwọ́ látàná o. Àtàná la ti ń wa o.
Báwo lẹ ṣe ṣe?
Ọjà mo lọ, ọjà mo lọ látàná, ẹ ṣàánú mi.
Ọjà níyà rẹ̀ lọ. Nírètí pé yóò wálé wá sùn láàárín.
Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀, ẹ kó mọ̀ jẹ́ pé ó wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀. Ṣé ẹ ti lọ yẹ gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ wò sá?
Kó wá gbàgbé sùn kẹ́rù máa bá àti wálé.
Kò síbi tá àti ìwà dé.
Ẹ mọ nǹkan, ẹ farabalẹ̀, sẹ́ẹ̀rì Ọlọ́run ó sì ọmọ rírí. Ẹ ti rí báyìí.
Ẹ wò, ẹ mú, ẹ bá wa mú wọlé, ẹ mú wọlé, ẹ mú wọlé. Wo, ó máa rí ọmọ rẹ lágbára Ọlọ́run. Ó máa rí lágbára Ọlọ́run.
Bí màrájà yìí wọ́n ní wọlé o. Ẹ bá wọ ọmọ mi.
Ṣé wàá lò tí wàá dé báyìí?
Wàhálà ńlá lélẹ́yìí o. Bẹ́ẹ̀ afẹ́fẹ́ tí sì ń fẹ́ ti ń ka sọnù yàrá ni kẹ́ni tó wọ tiẹ̀ sọ́run ọmọ ṣàfihàn o.
Kó má ṣàfihàn o.
Òun ló sì pa mọ́lẹ̀ bí ẹ̀dá yìí, ọmọ ló ń sọnù káàkiri.
Kí la ṣe síbẹ̀?
Ah, jámọ́ lọ, jámọ́ lọ tí Òun yanjú rẹ̀ fúnra wọn.
Ká máa lọ.
Bàbá, ẹ bí gbogbo ọ̀rọ̀ ń ṣe rí nù o. Èmi náà wàá fojú inú wo òní kò tó jì sọ́fìn, ọ̀la kò tó tún jì sọ́fìn. Ṣé kòtò nìkan ní bẹ lọ́fìn ni? Ṣé ìlú wa nìkan ni tí gbogbo àjálù yìí? Ṣé kò sílùú mi lágbègbè ni? Bàbá, ó tójú sú mi. Bàbá.
Òsì.
Olúwa mi o.
Ìyálóde. Èmi ò mọ tó kù tí mo tún lè ṣe o. Òótọ́ ni wọ́n ní bẹ́gùn lé, mo bẹ́gùn lé, kí n bòṣà ọjà, mo bòṣà ọjà, kí n bo olúbọ̀bọ̀ tìrì bọ̀. Ṣé mi ò tí ì bọ́ ni? Nígbà tẹ ẹni kọ́mọ ó gbégbá, tọmọ gbégbá tí ò rí gbé, tí Ifá wa ń sọ fún mi wípé ọmọ tó gbégbá ò kì í ṣàkọ́bí mi nu, mo sì lọ́mọ kan ń tà. Dákun ìyálóde. Òsì.
Olúwa mi.
Ẹ mo ti ẹ rí olórí mi pẹ̀lú mi ni.
Ah, rárá rárá.
Ibo máa bímọ sí i.
Kábíyèsí o, ọ̀rọ̀ yìí ò ń ṣe ohun tó le rárá. Sùúrù lọ̀rọ̀ ilé ayé yìí o. Èmi ò bá ní ká fiṣu léná, ká máa finú wọ̀bẹ̀ kiri o. Ẹ wò kábíyèsí, gbogbo wa la ṣèwé rí o. Èmi ò bá ní kẹ́ ẹ rò ó dáadáa, kẹ́ ẹ rántí ìgbè èwe. Bóyá ń gbà tọ́ ní ẹ lọ sódò ni o, àbí kọ́ rán yín lọ sọ́jà, kò sẹ́ni tí irú ò lè ṣẹlẹ̀ sí.
Kábíyèsí olúwa.
Kábíyèsí o.
Bó ṣe máa ń sọnù, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ burúkú, ẹ má pa mí. Wọ́n fẹ́ pa mí náà, ti pa gba àwọn mọ̀lẹ́bí mi tán. Ẹ wọ́n ti sá lọ.
Tẹ̀lé yín. Àṣìṣe pẹ́pẹ́ lọ tán mi pa.
Ìlọrí, mo lọ́rọ̀ bọ̀ sọ. Lọ́rọ̀ ò ṣe dáadáa fún mi o. Ò ṣe dáadáa. Ṣòye ò fi mí lẹ̀ lásìkò yìí. Látọdún tí mo ti mọ̀ ọ́ hùwà burú sí mi. Ọmọ múnú mi dùn gbogbo ìgbà ni. Ó ń bò láṣìírí òjòjú ó tì mí. Bá tiẹ̀ lówó, àmọ́ fọkànbalẹ̀ wà fún wa. Ó ṣe wá jẹ́ lásìkò táwọn ọmọ wa ga tó wá léjìká ló wá fi mí lẹ̀ lémi nìkan. Lórí ó ṣe dáadáa o, ó ṣe dáadáa o, ó ṣe nǹkan o.
Màámi, mo lè tún ṣe. Ẹ máa sunkún lójú olórí bá mi. Lẹ́yìn tó yẹ kẹ́ ẹ máa pàrọwà fún wa. Ẹ mọ̀ sunkún, ẹ dákun. Torí bẹ́ẹ̀ sunkún láti sí ìdọ́dún 3. Yóò lé ní kí bàbá mi padà dá láàyè.
Gbégbé ò lè jí mọ́.
Kò lè jí ẹ dákun.
Ìlọrin ń gbọ́ ọ̀ lè dìde mọ́.
Màámi, ẹ dákun, ẹ mọ̀ sunkún.
Ó sì ṣàánú mi.
Màámi, màámi, ṣówó tó yẹ ká fi jẹun ṣó tó wà ká ná sórí àìsàn? Lẹ́yìn tẹ́ wá jókòó síbi tẹ́ wá ń wọ ẹkún mu bí gàrí.
Bẹ́ẹ̀ni ẹ lówó sọ̀rọ̀ ló sọ lẹ́nu.
Ẹ dìde, ẹ jẹ́ àmọ́ wọlé.
Ẹ jẹ́ bọ́kọ mi sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó tẹ́ sọ tó.
Ẹ dìde màámi.
Ìlọrin ọ̀ṣẹ́, Ìlọrin ọ̀ṣẹ́ dáadáa o.
Ikú dọ́rọ̀
Ọkọ mi ò lówó rí.
ó mẹ́ni kejì mi lọ. Ikú dọ́rọ̀ ó máa yàn fẹ́ ọkàn mi lọ. Ó dàrínà kó ó dojú àlá. Ó dàrínà kó a ó pàdé lọ́jọ́ ìkẹyìn.
Ẹ kúlé o. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Yes ma.
Kú àtàárọ̀.
Yes.
Pẹ̀lẹ́.
Ìrẹsì ti jiná, mo kàn fẹ́ dẹja sínú ọbẹ̀ ni.
Kú iṣẹ́, kú iṣẹ́. Ṣé pé ìwọ nìkan ló ń ṣiṣẹ́ tí gbogbo ilé yín jẹ?
Bẹ́ẹ̀ ni, èmi nìkan ni mò ń ṣe.
Ó ga o. Àbúrò Àìná yìí kò jáwọ́ lọ́wọ́ òrìnkùnrin pẹ̀lú ìgbéraga lórí irọ́. Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ìyá wa, kí nìyẹn?
Mo fẹ́ kó máa bá mi ṣiṣẹ́ gbogbo àwọn iṣẹ́ yẹn mọ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo ṣẹ̀ yín ni? Ẹ dákun.
Ó ṣe mí.
Ẹ dákun, ẹ ní ìfẹ́ kí n bá yín ṣiṣẹ́. Kí ló dé? Kí ni mo ṣe?
Ó ṣe mí, ó ṣe mí. Ṣé o mọ̀ pé ajé ò ní rorò kó ṣọ́lé méjì?
Bẹ́ẹ̀ ni.
Mo ní ibi tí mo ti ń tajà tó pọ̀ gan.
Mo mọ̀, èmi náà mọ̀.
Mo wá fẹ́ sọ ẹ́ di alámòójútó bíbà ẹ̀.
Èmi alámòójútó?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun, mo dúpẹ́. Iléeṣẹ́ yín á túbọ̀ mọ́ gbòòrò.
Kò tọ́pẹ́. Àmín.
Ẹ ṣeun, mo dúpẹ́. Èmi alábòójútó iléeṣẹ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Mo dúpẹ́. Ẹ wo.
Ṣùgbọ́n wá gbọ́ o, o máa kọ́kọ́ parí gbogbo iṣẹ́ ilé iná.
Ó dáa.
Ọ̀la nìyẹn máa bẹ̀rẹ̀.
Mo ti ṣe tán, oúnjẹ náà ni kí n kàn da ẹja sínú ọbẹ̀ ni. Ẹ ṣeun, mo dúpẹ́.
Kó o gba àwọn abọ́ yẹn kó fọ́.
Máa kó ẹ ṣe.
Màámi, ẹ gbójú yín wá, ẹ gbójú yín wá. Báwo ni ṣe ń ṣe yín?
Jóná.
Ẹ má fọwọ́ bojú mọ́, báwo ni?
Ó yún mi ni.
Ó yún yín?
Ṣe ló ń gún mi.
Ẹ bí àwọn òkúta tó kó sí yín lójú ló yẹ tó gbójú yín wá, jẹ́ ká tún ṣe é lẹ́ẹ̀kan sí
Ẹlẹ́dàá mi mọ̀ ṣàánú mi. Wọ́n sọ mí di tá ń wọlé.
i. Ẹ̀gbọ́n mi ò dẹ̀ wá sílé báyìí.
Ẹlẹ́dàá mi ṣàánú mi. Wọ́n jẹ́ ń di tá ń wọlé gbé tí ẹ̀gbọ́n mi wá sí gbé wá, gbé wá, gbé wá túnbọ̀ fi sí. Fi bọ́ dáadáa fún wọlé rẹ̀.
Bóò ni?
Màámi, ṣe ṣáà ń rí mi?
Firifiri.
Àkànkẹ́ mi, kó o dúró láàfin, ọjọ́ ó fi rọ̀, kóòrùn fi lọ́lẹ̀, onírọ́.
Ẹ wo, ẹ̀gbọ́n mi ò tí mo béèrè mi.
Ẹ̀gbọ́n rẹ̀ ó máa béèrè rẹ̀.
A máa ti fẹ́ẹ̀ délé wa. Ẹ ṣe ní padà báyìí.
Kí ló dé?
Yín ni kò lè bọ́ta, kò sẹ́ṣọ̀ kankan pẹ̀lú yín.
Kí n padà sáàfin? Kò sí láburú.
Díẹ̀ tètè mọ́ lọ.
Dúró dúró, ṣé á padà ríra ní ìrọ̀lẹ́?
Ojú dọ̀là, ẹ̀gbọ́n mi máa sọ̀rọ̀.
Ọ̀la ní ìtòtò fojú mi kàn ọ́. Àkànkẹ́ mi.
Ó dà, ẹ jẹ́ n tètè mọ́ lọ.
Wà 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 wà, ó kàn máa ń dá mi lọ́rùn ni. Kí ni mo lè ṣe o? Kò sí láburú. Ọwọ́ rẹ̀ wá, ọwọ́ rẹ̀ wá.
Ẹ ṣeun, ìmọ̀ rí yín lọ́la.
Àkànkẹ́ ni òun náà lóbìnrin tí mo bá láṣepọ̀ kí n tó dórí ọba. Àmọ́ ṣáwá jẹ́ pé ó lóyún fún mi ni. Ibo mo fẹ́ wá sí báyìí? Ọ̀dà.
Àbábọ́ olóyè Kẹ́mi Ọláògùn o. Ẹ rọra jàre Kẹ́mi Ọláògùn, ẹ rọra.
Ẹ kúlé, ṣé dáadáa la bá yín? Wíwé fẹ́ nà tán fún bàbá olóyè.
Ẹ má bínú, ẹ má bínú, ǹjẹ́ bù yín kú, ǹjẹ́ bá bùkún kan yín.
Orí ẹ ó kàkè.
Ẹlẹ́.
Karùn-ún wí.
Bàbá.
Arábìnrin tó jókòó.
Èmi inú mọ̀ rí, àmọ́ rí látàárọ̀ ló ti jókòó bó ṣe jókòó yìí. Kò wá sí ní tá a wí, kò sí ní tá a sọ fún tán. Ó ṣàtakú láà, ó lóun fẹ́ rí kábíyèsí ni. Tí ẹ bá ṣe kójóbìnrin, ẹ ti bá tara rẹ̀, ó ti bó yànnàyànnà, á ti nà bí, á sì wá gbà wèrè láyè láti wọnú ilé, láti fojú kan kábíyèsí.
Ìwọ ní nǹkan ṣe ẹgbà lóògùn wèrè. Láìpẹ́ tí yọ ẹgbà sí ni yóò ti sá.
Ọlọ́run obìnrin tó jẹ́ ni tí ò bá jẹ́ póbìnrin ni, á ti nà pàtí ọ, á nà ara rẹ̀ ó ti bó fẹlẹ̀fẹlẹ̀ kẹ́ tó dé.
Yàtọ̀ sí gbogbo eléyìí gan olóye, àwọn eléyìí gangan ni wọn ò mọṣẹ́ wọn ń ṣẹ́. Báwọn bá mọṣẹ́ wọn ń ṣẹ́ ni tó yẹ kírú àwọn olóyè yìí ká bá rú ẹni báyìí ní àyìn.
Arábìnrin, ọ̀yà ọ̀yà ọ̀yà.
Wọ́n lọ yá wọ́n lọ.
Kẹ́ni.
Ẹ jọ̀ọ́, kábíyèsí ni mo fẹ́ rí.
Kábíyèsí ti bo? Kábíyèsí ti bo láti bo? Ta ló bí ọ? Níbo ló ti wá?
Àìná lorúkọ mi, ọmọ bàálù yìí ni mí.
Bóyá ọmọ ọba ló fẹ́ sọ.
Ọmọ ọba.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé mo lórí rẹ̀ ti dàrú?
Ọmọ ọba tìlú wo?
Ọmọ bàálù yìí gangan ni mí.
Bóyá ọmọ ọba ló fẹ́ sọ, nǹkan sí léyìí.
Ta ló bí ọ fún kábíyèsí?
Àkànkẹ́ ọmọ Lálọ́fà.
Àkànkẹ́ ọmọ Lálọ́fà.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Bẹ́ẹ̀ ni. Kódà kábíyèsí. Èké tí ìyá mi fún mi. Kódà ó máa ń tún kí mi lóríkì pé ọmọ aládé idẹ, elé ọlọ́run èjìgbà ìlẹ̀kẹ̀.
Ọmọ eléjìgbà ìlẹ̀kẹ̀. Sányán ni bàbá aṣọ, àlárì ni bàbá ẹ̀wù, mọ́sàájì aṣọ ọba tí tanná yanran ni wọ́n fi joyè lé bàbá tó bí ọlọ́mọ.
Kábíyèsí. Kábíyèsí.
Ọmọ Lálọ́fà. Ìwọ́dà.
Kábíyèsí, ẹ kú àmójúbà.
Àbẹ́ ẹ rí pé tèmi ò gbé.
Kábíyèsí, ọpẹ́ ni.
Adúpẹ́.
Bàbá yín dúpẹ́ kábíyèsí.
Lẹ̀kẹ̀ tí mo fi sí i lọ́wọ́ rèé.
Kábíyèsí, kábíyèsí. Ọmọdé òkú àgbà
Ìdè jókòó jókòó, àyèrà ìyá rẹ ni.
Kábíyèsí.
Kábíyèsí, ẹ kú oríire.
Kábíyèsí.
Ó sì.
Kábíyèsí.
Ẹ kú oríire.
Inú yín ò ní bàjẹ́.
Àṣẹ, àṣẹ.
Ọ̀tún.
Kábíyèsí.
Ìran ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgàn mo gbọ́, wọ́n ní ọmọ bẹ̀rẹ̀ ńlẹ̀ kan.
Àṣé orí mi tó kù ń ta ó padà wá bá mi. Ẹ wo bí Fati sọ̀rọ̀ tó sì ṣe bí ìgbà tára sán.
Kábíyèsí, ẹ kú oríire.
Abẹ́rẹ́ rí mi.
Ọmọ wálé nù.
Owó jèrè, ọmọ wálé ní lóòótọ́. Ọmọ mi, dákun, ìyá rẹ̀ ń kọ́?
Ìyá mi ti kú.
Kábíyèsí, síbẹ̀síbẹ̀ ọ̀nà ọpẹ́ yọ.
Bẹ́ẹ̀ni.
Bó ti wọn lúwa ní Ṣọlá, ààyè tẹ̀sìn ò jẹ́ èròdí èyí ó padà jẹ́.
Bẹ́ẹ̀ni, kábíyèsí.
Adé Ọlọ́run gbogbo wa, ìgbà tó bá wùn ló lè mú wa. Mo bẹ kẹ́dùn ìyá rẹ̀, inú rẹ̀ ó dùn, àyọ̀ ya. Ẹ wò, ẹ dákun.
Ẹ̀yin ẹ lọ ṣètò jíjẹ mímu.
Kẹ́kẹ́ ẹ gbé ẹgbàpò rẹ̀ kẹ́ mú wọnú ilé, ẹ mú wọ yàrá àlejò kí n tó wá fi yàrá rẹ̀ hàn.
Ọmọ bá
dìde. Tẹ̀lé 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 tẹ̀lé.
Kábíyèsí.
Ó jèrè.
Kábíyèsí.
Ó jèrè.
Ẹdùn o, ẹdùn o, tá a bá ń sunkún ká máa rí náà o. Owó tí ìyálóde fún wa lánàá, ẹ dá nǹkan kan sọ lórí ẹ̀ mọ́.
Èmi ti mọ̀ pé n tó fẹ́ sọ náà nù. Èwo ni wọn dá nǹkan kan sọ lórí owó? Wọn dá nǹkan kan sọ lórí owó. Ṣé a ti ṣe tán tá a sọ pé a fẹ́ pín owó là dá nǹkan kan sọ lórí ẹ̀?
Àjàdí, kí ló kàn tiẹ̀ máa ń ṣe ẹ́? Owó tí mo mú láyé jù.
Ó mú mú.
Ẹ ìgbà tó ń sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ kí ni ò bá tún wọn mú láyà mi tí ò bá sọ̀rọ̀ owó.
Ọ̀dà o lè mọ̀ tí mọ̀ tiẹ̀ ntàmì àti ìlàbẹ̀jọ sọ rèé. A wò pé gbogbo owó táwọn èèyàn bá ń fún wa tí wọ́n bá wá kí baba láàfin àbá jáde, àwọn èèyàn bọ́ wa lówó pé ká máa dá gbogbo ẹ̀jọ́ papọ̀, tó bá di ìparí ọdún ká pín, káwọn náà fi lè rí nǹkan rí gbèsè.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ká máa dáwó jọ. Ẹ àjọmọ tí yín nù àbí ẹ ṣáàbù mi gbọ́ tẹ́lẹ̀. Ẹ ó yẹ ẹdúró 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 ẹdúró. Tàbá wá ní ká máa dáwó ọ̀hún jọ, tàbá ní ká máa dáwó jọ, ọwọ́ ta lówó máa wà?
Ewo ń béèrè òfo, ewo ń béèrè wèrè gan, sẹ́bẹ̀ nìkan ló máa mọ̀ràn wa.
Owó tó ti wà lọ́wọ́ mi, ó tó wá ń béèrè pé níbo láwọn dá sí. Ọ̀dà ọwọ́ mi ni owó ọmọ wà títí tí ó fi di parí ọdún.
Ẹ ó dáa, ẹ wá gbọ́ o, ṣẹ́rí tá a bá mọ̀ la mọ̀ o, ní tá a bá ti mọ̀ a ti mọ̀ nù. Bóò lọ́wọ́ lólè ó ṣe ọmọ kówó dání.
Èmi ló lè, èmi ló lè. Àjàyí, èmi ló lè.
Bẹ́ẹ̀ni.
Odidi olórí ẹ̀sọ́ ló lè.
Àdàmọ̀dì ẹrú tá à ń pera wa, ẹrú ẹrú kan náà gbogbo wa.
Ká dáa fún ọ. Kò ní dáa fún tòótọ́.
Tọ́lá kọ́ ni. Sọfẹ́ lù mí. Sọfẹ́ lù.
Ìyá wa, olórí náà rán mi lọ sọ́dọ̀ ìyá lọ́jà.
Olórí rán lọ sọ́dọ̀ ìyá lọ́jà nígbà tí èmi ní kò bá mi tún yàrá mi ṣe. Lólórí ṣíṣe wọn kó máa lọ sọ́dọ̀ lọ́jà. Ó wàá lè sọ fún olórí wípé ojúlówó ọmọ ọba nínú ààfin ló rán ẹ níṣẹ́. Ààrẹ yìí kò bẹ̀ á dáradá òṣì. Ẹ wo bó ṣe dúró. Ó ẹ ò ṣe kúkú gbà kábà kó jó lé mi lórí.
Ibi tó lórí wa rán mi lọ.
Ibi tó lè rán ẹ lọ. Owó lè lọ fún mi kó lè bá mi tún yàrá mi ṣe jàre. Oníranù. Bàtẹ́ ìwà dúró ńkọ́. Lẹ́yìn tó ṣe ẹ ti náà tètè ẹ ti kí mi.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán ẹ bá má kí mi rárá. Àwọn oníranù orí wọn. Oníranù. Kábíyèsí.
Àìná, gbọ́, kí ló ṣẹ́ tó rí olórí fín?
Kábíyèsí, mi ò rí olórí fín.
Ó rí olórí fín lólórí rán mọ́ṣẹ́ ló dá padà pé kó lọ jíṣẹ́ tiẹ̀.
Àmọ́ kábíyèsí, mi ni mo kọ́kọ́ rán Ìbídùn níṣẹ́ kó lórí tó wá.
Dákẹ́nu ẹ. Ìwọ ló kọ́kọ́ rán Ìbídùn iṣẹ́. Àṣé kó rán mọ́ṣẹ́ ní ẹ̀mẹ́wàá kó lórí máa dá wọn padà kó ní kọ́kọ́ lọ jíṣẹ́ tòun. Ṣé o gbọ́dọ̀ rí fín ni? Wá, má jẹ́ kí n láì fẹ́ o, má jẹ́ kí n láì fi ẹ. Tó bá ti rí olórí fi, o ti rí mi fín. Ṣé tó bá ṣe pé ìyá tó bí ẹ ló bá rán wọn, ṣé wàá dá padà? Àbútọ́ ẹ pè mí ní bá bẹ̀ wọ́n ṣẹ́, wàá mà nìkan máa padà kọ́kọ́ lọ jíṣẹ́ tiẹ̀ náà. Jẹ́ kó ṣe é pé o gbọ́.
Ọlọ́run fún àárí o, a kúkú rí. Àmín, àmín o. Bó o ní Rádékẹ́? Bó wà ní? Bákan náà náà sì ni. Àìrí náà. Àìrí o, kọ́lọ́hún ṣàánú wa ní báyìí.
Àmín o, àbáwá lọ àgọ́ ọlọ́pàá ká lọ sọ fún wọn lọ́hùn.
Ó dà pé yẹn náà láṣẹ ò yá wa.
Ìyún láṣẹ. Bàbá lọ gbé ìgbésẹ̀ tá a fẹ́ gbé ní ìsìn tán, bàbá rí a padà lọ àgọ́ ọlọ́pàá náà.
Ó dà pé àgọ́ ọlọ́pàá yẹn náà la lọ.
Ibẹ̀ la lọ.
Torí ó tiẹ̀ ti sú mi bá ó tójú sú mi o.
Ibẹ̀ la lọ. Ìyá rẹ̀ ńkọ́? Báńkì o ṣeun o, ò ní dààmú o, o ṣé o, báńkì ìyá rẹ̀ o. Àgọ́ ọlọ́pàá òun la padà lọ. Bàbá ti ṣe léyìí lónìí bá ti rí àlọ́ àgọ́ ọlọ́pàá.
Yàrá kábíyèsí.
Àìná òróró sùn.
Kábíyèsí.
Gbélépo pọ́n máa gbélépo lóyin. Iná sùn wọn ò máa kọ, iná sùn wọn ò máa bó. Kí ló dé? Wọn ló jẹun. Kí ló dé tó jẹun?
Kábíyèsí, ebi ò pa mí ni.
Mo mọ ohun tí ń ṣe ọ́. Nítorí pé mo bá ọ wí fún olórí ló ṣe pọ́n oúnjẹ tì. Wò mí dáadáa. Bàbá tó ní mi ì ṣalábòsí o. Mi ò sì ní figbá kan bọ̀kan nú láéláé. Ohun tó ṣẹlẹ̀ láàrin ìwọ pẹ̀lú olórí, tó bá ṣe pé ìyá rẹ ló bá ń bẹ lákàtà mi, tírú nǹkan báyìí ṣe láàrin ìwọ àti ẹ̀, wọ́n bínú sí ọ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ wọn ò fẹ́ kó mọ̀ rò pé bóyá torí pé ìyá mi ò sí níbí ló jẹ́ kí n ṣẹ́nu po. Òun ò ní sín onígbẹ́rẹ́ ìpàkọ́ torí pé o máa padà fi lé mi lẹ̀, ó lọ lọ́kọ ń bò mí. Tó bá hùwà tí ò dá wọn lò lẹ́kọ̀ọ́. Tó bá lò lẹ́kọ̀ọ́, ẹbí rẹ ni wọ́n ń bú o. Tó bá sọ pé ò gbẹ̀kọ́, ìwọ náà ń bá wí. Mo fẹ́ káàrin wọ pẹ̀lú ẹ̀ kó dánmọ́rán. Táàrin yóò bá dánmọ́rán, inú mi ò mọ bàjẹ́ ni. Ṣé o fẹ́ kí inú mi ó bàjẹ́ ni?
Rárá kábíyèsí.
Táàrin ìwọ àti olórí bá ti dánmọ́rán, àárín ìwọ pẹ̀lú àbúrò rẹ yóò dánmọ́rán dáadáa. Ó lè mọ̀ hùwà kan kábúrò rẹ ọmọ kóun náà má fẹ́ ṣe bákan sí ọ. N ò sì fẹ́. Ọ̀rọ̀ tí mo pè ọ́ sí, èmi kọ́ ló yẹ kí n sọ fún ọ. Òun ló yẹ kó pè ọ́ gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ pé wá o, aṣọ́dún àgọ́gọ́ tá à ń pè ní ọdún ọmọ ọba. Gbogbo ìdílé ọlọ́ba ló wà ń bẹ̀ o. Ṣùgbọ́n ọba tí bá ń bẹ lórí ìtẹ́ngbà náà lọ, àkọ́bí rẹ̀ ní mọ́rùgbá ajé tàwí. Tọmọ táwí bá ti wá rúgbá tó ti lọ tó bọ̀, lèrè bá dé, lèrè wọlé, ìlú tùbà, ìlú túṣẹ. Òun fúnra ara rẹ̀ gángan gbogbo ayé ò mọ̀ fọ́ láwa kiri ni. Tó tiẹ̀ ní dúró dègbà tó bá rí mi kó torí pé ó náwó. Ṣé ó wá yẹ kí wọ́n pẹ̀lú rẹ̀ kẹjà? Ọdún tá a wá wí ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ. Tó bá ti kó níbí, lọ bá ìyá mi, ẹ̀ ń bínú sí mi, ọ̀dẹ́ ẹ̀ mọ́ bínú. Ṣé mo pọ́nmọdé ò ní mórí jọ kó mọ́ra lọ́wọ́? Èèyàn mọ́ra lé ayé gbé ni. Tó bá ti kó mi, lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó ra wọ́ ẹ̀bẹ̀, ẹ̀ mọ́ bínú ìyá mi. Ló bá tán.
Ti gbọ́ kábíyèsí. Kábíyèsí.
Orí àdógbò wàá dàgbà, wàá dógbò, wàá fọ pawó.
Àṣẹ. Àṣẹ.
Bó tilẹ̀ òun kí n pẹ́ tó, bó tilẹ̀ òun kí n pẹ́ tó ní ìwé ní ìhùn ní mójú rè yín lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Ó ṣe ìyá mi. Lọ gbóúnjẹ kò jẹ́, tó bá ti ṣe tán, wọnú yàrá lóko lọ bólórí.
Hmm. Hey. Hmm.
Àìná gbẹ́rù rẹ o,
Àgbìgbò ni wọ́n rán gbẹ́rù rẹ o, àgbìgbẹ́kú lọ gbárùn lọ. Àgbìgbò ni wọ́n rán gbẹ́rù rẹ o, àgbì àìná gbẹ́rù rẹ o, àgbìgbò ni wọ́n rán gbẹ́rù rẹ o, àgbìgbẹ́kú lọ gbárùn. Ẹ wọ ọ̀rìṣà ẹ mo wí àpẹsọ ni mo wí àpẹsọ ni bàbá ẹ̀gbọ́n mi òkun. Àpẹsọ gbá igbá fọ àpẹsọ àwọn làpẹrẹ gẹdẹ àpẹ lọsọlọsàlá ó dá mi àpẹpẹ nù. Ẹ wọ òrìṣà. Ẹ ti rí, ẹ ti rí.
Bí ọ̀rọ̀ tó bá jẹkún lọ, ẹ̀rín là fi ń rín. Ọ̀tún.
Kábíyèsí.
Àbẹ́rẹ́ ayé mi lóde.
Ọgbẹnu tán kàyéfì gbáà ni.
Àgbàlagbò rẹ̀rù kí má gbàrí. Bọ́mọdé ṣubú wọn gbé dìde.
Kábíyèsí.
Tá mo ṣẹ̀yìn
Àwọn rí bẹ́ẹ̀.
Olúwawo. Kábíyèsí. Olúwawo.
Kábíyèsí.
Ṣé eléyìí tó tún rúgbà yìí náà, èyí tó tún rúgbà yìí náà kì í tún ṣàkọ́bí mi láàfin?
Kábíyèsí.
Mò ń jẹ́ ọ.
Gbogbo òlù pátápátá. Ọ̀rọ̀ ọmọ tí ó tún rúgbà yìí, eléyìí tún burú gbáà ju Adétọ́lá lọ.
Ó ṣe kí?
Kábíyèsí. Ọmọ eléyìí ò borí adé tán rárá débi tí ó jọmọ yín.
Olúwawo, ṣé wípé Àìná ò kì í ṣe ọmọ ọba?
Pẹ́rẹ́.
Ó gbọ́ ohun tí wọ́n wí ni.
Ẹ wọ́n mo gbọ́.
Wọ́n ní kò tiẹ̀ borí adé tán rárá dépò tí ó jọmọ mi láàfin.
Mo gbọ́ bẹ́ẹ̀. Mo tún ní béèrè dáadáa ni.
Ọmọ àlè láàfin mi ò gbọ́rú rẹ̀ rí.
Kábíyèsí.
Mo ń gbọ́, èmi ń jẹ́ ọ.
Eku tó dá yìí lẹ́ni jẹ́ dá. Ọ̀dà dárè.
Ọjọ́ náà mo lọ́mọ yìí sọmọ láàfin. Ó Sáni bò pé rẹ̀ lọ́mọ ọba kámú wà fín.
Èmi ẹ̀dùn ọ̀nà kí ló tẹ̀ mọ́ tí èsè tòsí òsì náà ló dáná kí mo ṣe fún yín kí mo rà ń gbà yín tó ẹ mọ̀.
Ẹ wo ọ̀rọ̀ tó wà àrùn tí ṣalábì ò ṣe lépo.
Kábíyèsí. Kábíyèsí.
Tálẹ́ bá lé lépo àrẹ̀lẹ̀ aládìí àfọ̀nọ́rù àgbègì lọ. Kékeré lẹpẹ́ tí ń bẹ́ lẹ́yìn ni.
Kábíyèsí, àmọ́ ẹja fìbì kan wò ó. Nígbà tọ́rọ̀ kèmí rẹ̀ nìkan, ó sọ àwọn ọ̀rọ̀ àṣírí kan fún mi.
Ó sọ àṣírí fún ọ.
Léyìí tí mo mọ̀ pé tá a bá tẹ́tí sí, ó ṣeé ṣe kó wúlò fọba kó sì wúlò fún mi.
Bàbá kò sí ọ̀rọ̀ kankan tó lè tẹnu ọba jáde. Gbogbo ara ọmọ irọ́ ni. Ẹ má jẹ́ wá gbà láyè kankan mọ́. Má jẹ́ wá gbà láyè kankan mọ́.
Kábíyèsí, ọ̀tún òsì, bàbá tiẹ̀ lé dànù, ẹ jẹ́ agbọ́n tí ó wù.
Ẹ má jẹ́ wá àyàn o, ẹ má tún jẹ́ kí wọ́n di tí èsè tèmi kí wọ́n di inú ẹrù. Olúwa mi o.
Àṣẹ ń tòdùmarè. Olúwawo ló sọ̀rọ̀. Ọ̀rọ̀ tá a bá gbọ́ látẹnu olúwawo bí ìgbà tí ké fọ̀hún ni. Ìwọ lọ mú ọmọ náà wá fún mi.
Wọ́n jẹ́ òsà lọ.
Ara fún mi, ara fún mi, ara fún mi.
Ẹ̀yin lẹ dá gbogbo kíní sáà, ẹ̀yin lẹ mú wọn náà fi
ẹrù tí tètè máa rù.
Kábíyèsí ẹ dákun, kábíyèsí ẹ dákun, kábíyèsí ẹ dákun, ẹ dákun, ẹ dáríjì mi. Ẹrù torí àti ewọ́ mi lára.
Kẹ́kẹ́ sọ. Òkè ní òwò lọ ọmọ agbọ́n náà. Ìwọ tún lè sọ pé kí wọ́n forí adé jìn ọ́. Níwọ̀ olè jàgùdà pálí bàráwò. Ó sì wá sáàfin òpadúrú rọ́bà bàtàbàtà báwọn. Ọjà dúró lẹ̀ ni. Tí ì bá ṣe pé mo rò pé mo ti bọ́ lọ́wọ́ ọba mi dá májẹ̀mú pé wọn ò fẹ́ tẹ̀jẹ̀ èèyàn lẹ̀ mọ́, wọn ní kí wọ́n bẹ́rì rẹ̀ dà sógun ni. Tá ń bí ọ.
Kábíyèsí ẹ dákun, ẹ dáríjì mi, ẹ má bẹ̀rù mi sógun. Ẹ̀rù tìyá mi àkọ́kẹ́ wọ́n mi lára, ẹ dákun.
Àbí wọ́n ń dì ọ́ ni?
Ẹ bá ń gbèrè kí n fọmọ́ wèrè yìí lórí, o tún pèrè rẹ lọ́mọ àkọ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ọmọ bíbí inú Àkànkẹ́ ni mí lóòótọ́. Èmi kọ́ lọ́mọ yìí, ṣùgbọ́n ẹ̀gbọ́n mi tó bí mi lè kọ́kọ́ lọ́mọ yìí. Ẹ dákun kábíyèsí, ẹ dákun.
Olóòlẹ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ó wà láyé, wà láyé, ẹ̀gbọ́n mi wà láyé, wà láyé.
Tó jẹ́ ọmọ Àkànkẹ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, tó jẹ́ ọmọ tí yín gangan wà láyé.
Ẹ ń bọ̀ lòun wá wà o.
Màámi, kí ló dé? Báwo lẹ tí wọ́n ń ṣe yìí? Mò ń dẹ́rù bà mí o. Màámi, ẹ̀ ń dẹ́rù bà mí o. Ẹ̀ ń dẹ́rù bà mí, màámi ò lè dúró. Ń lọkọ̀ rẹ̀ yín wá. Mò ń bọ̀.
Ọláyọ̀, ọkọ mi, ó ṣe kó tọ́jú mi, àwọn tọ́jú wọn náà, àwọn Láyọ̀, a lè pé yóò pẹ́ kó lọ yá. Mo fi ọmọ pé ọmọ ọba ní ọ́ o, bàbá mo bí ọ fún. Ọba Adébóyè tìlú Ìlẹ̀kẹ̀ ní bàbá rẹ̀. Oyún rẹ̀ mo gbé wá fẹ́ lọ rí. Ọláyọ̀, àwọn ẹlẹ́tà kan ń bẹ ibẹ̀ nínú pọtimọ́ńtò tí mo gbé sórí pèpéle. Bàbá wo náà bọ́ ẹlẹ́tà wọn, ọba ìlẹ̀kẹ̀ ọwọ́ kan bẹ. Ẹ̀yún ni bàbá rẹ̀, ẹ̀yún ọba Adébóyè ló fún mi ńgbà tá a fẹ́ra wá ń gbé ìwé. Ọmọ ọba ní. Ọ̀dà lórí Mọ́láyọ̀.
Mò ń dáhùn màámi.
Mọ́láyọ̀ kọ́ mò ń gbóhùn rẹ̀. N ò gbọ́dọ̀ ṣí ohùn ọmọ mi mọ́. Ta ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀? Mọ́láyọ̀ kọ́ òun. Àìná, Àìná ìwọ ni mo mọ̀. Ìwọ lọ bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Àìná mo sọ̀rọ̀ àgbọ̀n. Àìná ìwọ ni.
Ojú lásán ọ̀sẹ̀ mọ́ ìmúwa èèyàn o. Gbà mí. Yé! Mo pàlù fún ọ.
Eléyìí pọ̀.
Bó bá ṣe pé ọkùnrin lọmọ tó wà ń kalẹ̀ yìí, àálọ́ dájú ọmọ ni. Obìnrin bìnrin mà nìyí. Ó sì kíyà tó bí ọmọ lẹ̀ ó pa. Bó bá wá bímọ ńkọ́ o. Ó sì.
Olúwa mi.
Ó sùn.
Orun ẹ̀wẹ̀.
Ó sùn.
Orun ẹ̀wẹ̀ bàbá.
Kọ́kọ́ gba ìlẹ̀kẹ̀ mi lọ́wọ́ rẹ̀ náà.
Bàbá kó bá kó gbájú fún ọ. Ó lọ sí. Bàbá Bàbá tó wọ́n náà.
Orí tọrọ wọ́ rẹ̀ ni. Mo yí ìpinnu mi padà.
Kábíyèsí. Kábíyèsí.
Gbogbo ẹnikẹ́ni tó bá pààyàn á ti bí dà pààyàn. Mo lọ sínú túbú, kò dé lọ́wọ́ méjèèjì àti ẹsẹ̀ méjèèjì, túbú ìsàlẹ̀ ni kò mú un lọ. Wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ sógbólẹ̀. Òkè ni ó wó lu ọmọ àgbọn.
Tẹ́lẹ̀.
Tó bá gba wíwọ́ kó wọ́.
Mọ́jọ sá lọ.
Mami. Mami, bó lẹ tí wàá ṣojú yìí? Mami.
Dákun ní sùúrù. Ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ ní sùúrù, wọ́n sọ ní ìsìn o. Ìyá wa, wọ́n ti sọ. Jẹ́jẹ́ lọ sí wọn, jẹ́jẹ́ ni, jẹ́jẹ́ ni. Ìyá wa, ẹ rọra, ẹ rọra, ẹ dákun gbára, ẹ gbára yín sókè, ẹ rọra, ẹ rọra.
Èmi ò kú o. Mo wà láyé, mo wà láàyè. Kódà kókókó lára ọ̀tá mi lè. Ẹ dúró ná. Ńgbà kábíyèsí yín wá ránṣẹ́ wá tó pé kẹ́ lọ rèé pọmọ mi wá. Kí ni ìgbésẹ̀ tó ń gan gbé nígbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi kọjá lọ? Àbí ká ní mo ti kú ńgbà náà? Níbo ni ó ti á mọ béèrè ọmọ nísìn? Ẹ padà lọ rèé jíṣẹ́ fọ́ba yín o pé ọmọ mi ò wá o.
Ìyá wa olórí, tá bá ní ká ro dúdùn ìfọ̀n, á ọ̀rá dé egun ni o. Bí a sì gbàgbé ọ̀rọ̀ àná, a ní rẹ́ni àìbáṣeré o. Ẹ jẹ́ ká gbà pé bí Ọlọ́run ṣe kọrin àjò yìí nìyí. Ẹ jẹ́ ká gbà pé àmúwọ́ Ọlọ́run ni. Ẹ jọ̀ọ́ ẹ fi yèdínú. Ẹ jọ̀ọ́ ìyá wa.
Ìyá wa, ẹ dákun, ẹ mọ́ bínú. Bẹ́ẹ̀ bá ti ẹ̀rọ gbogbo nǹkan, ẹ dákun, ẹ rò tọmọ yín tí ẹ ní ẹ bá wa rò, àti pé ọ̀rọ̀ wa sì ti já sọpẹ́ báyìí. Elédùà ti ṣe wá lóore tó pọ̀ gidi tá a lè máa dúpẹ́ lé lórí. Ṣé bí òkúta táwọn ọmọlẹ́kọ̀ọ́ lẹ́rìí ó sì ti di pàtàkì igun lé báyìí, ẹ ká máa dúpẹ́ náà ni. Ẹ mọ́ bínú ìyá wa, ẹ dákun.
Ẹ wo, kò sí ní tẹ́ ẹ lè wí, ọmọ mi ò lọ. Bí mo bá yọ̀ǹda ọmọ mi pé kó tẹ̀lé yín lọ, mo ti dalẹ̀ lọ rí, mo dalẹ̀ ọkọ mi nù. Ọkọ mi sì ṣẹni tí mo lè dalẹ̀ rẹ̀. Lórí iṣẹ́ tí mo lè dalẹ̀ rẹ̀ o. Ọmọ mi ò lọ.
Rárá màámi, ẹ dálẹ̀ bá mi. Ẹ dákun, ẹ jẹ́ ń tẹ̀lé wọn. Ẹ̀yin lẹ́sìn tẹ̀lé mi. Ẹ dákun.
Mi ò lórí ọba sì wá jókòó báyìí kọ́ wá wo tí ń ṣẹlẹ̀ yìí o. Ọba mọ́ ti kú ò lórí.
Ọmọláyọ̀ gbẹ́rù rẹ o, àgbìgbò ni wọ́n rán gbẹ́rù rẹ o, àgbìgbò gbẹ́kú lọ gbárùn lọ, àgbìgbò ni wọ́n rán gbẹ́rù rẹ o, àgbìgbò mo ní gbẹ́rù rẹ o, àgbìgbò ni wọ́n rán gbẹ́rù rẹ o. Ọmọláyọ̀, orí àwa kàsìngbà ooo, orí àwa kàsìngbà ẹ̀gánrẹ́gò, orí àwọ̀, orí àwa kàsìngbà o, orí rẹ kọkú lónìí Ọmọláyọ̀. Orí rẹ ti kàrùn lónìí Ọmọláyọ̀. Ìlú ò ní gbóná mọ́. Ikú ò ní pọ̀ bá wa. Orí àwa kàsìngbà, orí àwa. Kábíyèsí o, kábíyèsí ajagun àjàlá.
Olúwawo mi.
Kábíyèsí.
Ẹ ó tó, ó tó, ó tó, ẹ dúró, ẹ dákun. Àjò ẹ jèrè, ẹ jèrè. Ó orí yóò gbó, orí yóò tọ́. Àjò tàìníjó ti jẹ́. Àjò mọ̀nà. Àkànkẹ́, orí rẹ̀ mọ̀ fọ́re, orí rẹ̀ mọ̀ fọ́re. Ọmọláyọ̀, Ọmọláyọ̀ mi àtàtà, Ọmọláyọ̀ mi tòótọ́. Ó dàgbà, wàá dògbó, wàá fọwọ́ pawú, wàá fèrègì jóbi. Ọkọ tó máa ṣe bíi bàbá, tó máa ṣe bí ìyá lÓlódùmarè máa fún ẹ. Àwọn tó ju ẹ lọ nídìílé ìyá, ìdílé bàbá wọn ní mojú rẹ lágbára. Àkànkẹ́ mi.
Kábíyèsí.
Àkànkẹ́ mi.
Olúwa mi.
Adùn ló máa ń kẹ́yìn ewúro. Gbogbo ìyà tó ń kó lè ti kó o ti jẹ sẹ́yìn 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 sẹ́yìn. Àkànkẹ́.
Kábíyèsí.
Ọ̀rọ̀ rẹ dàbí èèrà tó kó síkún ní aládùn. Àbọ̀mọ̀ o ti mọ bí ó ti rí. Ẹ yóò jẹun tí wò mọ̀ jẹ́ sọ nǹkan kan, inú rẹ̀ ó dùn kalẹ̀. Á sì lògbà pẹ́ pẹ́ pẹ́. Kò sí tí ó ṣe ọ láàfin yìí o. Ṣé rí, kò sí bí wọ́n ti fẹ́ ṣe.
Ihun tó lè fi wé ìfẹ́ àkọ́kọ́ láyé yìí ò tí ì rí. Àbó wà. Ẹ wá wo bí àwa méjèèjì ṣe kọ̀rìn àjò wa. Ẹ wo bí tọ́lọ̀ tún padà forí rẹ̀ sọlẹ̀ sí. Àkànkẹ́ mi.
Kábíyèsí o.
Wo ó gbádùn tó ikú ni. Ẹ̀yin awo.
Kábíyèsí.
Iṣẹ́ ìbùkún tọ́kẹ́ àgbà orí ìbínú, ó sì tọ́kẹ́ àgbà bínú. Bí àgbà tá a wí bá wá rí dùnú, ó dandan kóun náà wá dùn ẹlòmíín nú.
Bẹ́ẹ̀.
Àìná mo bínú, ó sì mo inú tí mo bí sì tọ́, àmọ́ láti òní lọ pẹ̀lú ohun tí Ọmọláyọ̀ ṣe àti ìyá rẹ̀ pé mo tiẹ̀ tún fojú rí ìfẹ́ mi àkọ́kọ́ nígbèésí ayé mi tó wà lórí ìdúró, mo dáríjà yìí náà, mo dáríjì ndélẹ̀ ndé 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 Ọmọláyọ̀. Ẹ̀yin ẹrú ẹ̀ ṣerú mọ́ látòlè ló mo sọ yín dọmọ. Ẹ ẹ yéèpà. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun o.
N ò tó rábà fi o. Èmi ò tó rábà fi sẹ́ o. Ọba o, ọba, ọba yé ọba. Èmi ò tó rábà fi yé. Mi ò tó rábà fi o. Ọba aládé. Mo sún mọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Kọ́ba ó pẹ́ pẹ́